Ní Làlátẹ̀ àtẹrúwà, àfẹ́ inú gẹdúmọ́. Ẹ̀ẹ́dẹ̀jọ́ gbogbo àwọn ọmọ bíbí Ìbàràpá. Funny enough ni wípé àwọn Ìgàngàn, àwọn Tápà, àwọn Ayétẹ̀, wọ́n máa sọ fún ọ̀sẹ̀ pé ìyẹn wà ṣọ́tọ̀ àbí ọ̀tọ̀. Ìgbà tí Sunday Igboho wá, tí Sunday Igboho fi wá, kí lẹ̀ ń wò tí gbogbo wọn ò pa ohùn pọ̀ nígbà náà ká lé àwọn kìnnì kúrò nílẹ̀ tó mọ́ láàárọ̀ yìí? Wọn ò bí Fúlàní kan dá, wọn ò bí eégún ẹ̀dá kó ṣẹ́ ní dèrè Ìgàngàn, Tápà. Ṣùgbọ́n ogun tí ń jà wá nílẹ̀ Yorùbá, ogun tó ń wogun pé ohun wọn ò ní papọ̀, ohun ò ní jọyọ̀ kan, òun logun tó ń jà wá. Torí tó bá yẹ pé nígbà yẹn gbogbo wa fi ẹnu kò ká lé wọn ni. Nígbà tí Sunday Igboho fẹ́mi ara ẹ̀ lẹ̀ tó risk life ẹ̀ wá, kò ní mọ̀lẹ́bí ń bí. Ogun tó ń wogun pé ohun wọn ò ní papọ̀, ohun ò ní jọyọ̀ kan, òun logun tó ń jà wá. Torí tó bá yẹ pé nígbà yẹn gbogbo wa fi ẹnu kò ká lé wọn ni. Nígbà tí Sunday Igboho fẹ́mi ara ẹ̀ lẹ̀ tó risk life ẹ̀ wá, kò ní mọ̀lẹ́bí ń bí, kò lẹ́bí ń bí, kò lóko ń bí, kò nílé ń bí, kò sí investment ń bí tí wọ́n fi sọ pé òun ló kọ́ òun lára tó wá fọwọ́ sọ̀yà wípé ó ha òun èèyàn lè mọ̀. Ṣùgbọ́n torí ìfẹ́ Yorùbá tó ní fúnra ẹ̀ ló wá, kí la ṣe abùkẹ́sọ gbogbo wa fi ẹnu kò ká lé wọn ni. Nígbà tí Sunday Igboho fẹ́mi ara ẹ̀ lẹ̀ tó risk life ẹ̀ wá, kò ní mọ̀lẹ́bí ń bí, kò lẹ́bí ń bí, kò lóko ń bí, kò nílé ń bí, kò sí investment ń bí tí wọ́n fi sọ pé òun ló kọ́ òun lára tó wá fọwọ́ sọ̀yà wípé ó ha òun èèyàn lè mọ̀. Ṣùgbọ́n torí ìfẹ́ Yorùbá tó ní fúnra ẹ̀ ló wá, kí la ṣe abùkẹ́sọ. Ẹ bá mi ṣe fídíò yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo àkókò tẹ.
Late environment is under attack now, so we call on all security agents to please come to our aid. People are being harassed, people are being shot. Please, Lanlate under attack now. Please help.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo àkókò tẹ bá rí fídíò yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ máa share fídíò yìí, ẹ share fídíò yìí, ó ṣe kókó. Ẹ share fídíò yìí. Ṣe rí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àfẹ́ iná gẹdú mọ́. We don't want iná gẹdú mọ́ ní Làlátẹ̀. No more inú gẹdú. Government should come and do something about it. Ẹ wá yọjú ọ̀rọ̀ inú gẹdú. Àti kékeré tí mo ti kéré ni mo ti gbọ́jú bọ inú gẹdú. Wọ́n nílẹ̀ ìjọba nínú gẹdú. Ibi tí gẹdú bá ti wà, ìjọba ló ní. Kó tó di pẹ́rọ àwọn kidnappers bẹ̀rẹ̀, kọ́rọ̀ bandits tó bẹ̀rẹ̀, tí àwọn èèyàn bá jíyàn gbé, inú gẹdú ló máa ń gbà. Tí anything bá ṣẹlẹ̀ tó jẹ́ atrocity, inú gẹdú ló máa ń sá lọ. Tó bá dẹ̀ ti lè kó sínú gẹdú yẹn, ẹ lè rí wọn mọ́. Ní alẹ́ àná sáàárọ̀ yìí, wọ́n operate ní inú gẹdú ní ọ̀nà Èrúwà sí Làlátẹ̀ ní alẹ́ àná sí àárọ̀ yìí. Mi ò fẹ́ tag picture yẹn torí Facebook kò gbà ẹ̀jẹ̀, everything kò gbà nǹkan tó jẹ mọ́ ẹ̀jẹ̀. Ẹ bá mi share fídíò yìí. Òun ni tó bá gbé mo tag ẹni, ó máa flag fídíò yìí, Facebook máa flag ẹ̀, torí tẹ bá rí bí ẹ̀kọ́ ṣe bo ẹni yẹn ní alẹ́ àná, láago 9 ni wọ́n operate ń bẹ̀ alẹ́ àná ní àti ìmọ̀ ọ̀ tó jẹ́ ohun tó tẹ̀ wá ń dùn mí jù báyìí ní ìsinmi wípé gbogbo ìgbìyànjú àwọn vigilante, gbogbo ìgbìyànjú àwọn ọdẹ, wọn ò rí wọn mú, wọn ò rí àwọn wèrè yìí mú. Mi ò tí mọ̀mọ́ ibẹ̀ ṣe picture àbí fídíò yìí tí mo ṣe fẹ́ tag ẹ̀ torí ẹ̀jẹ̀ tó wà ń bẹ̀ mi mọ̀mọ́ ibẹ̀ kọ́ bẹ̀. Ẹ bá mi ṣe fídíò. Àfẹ́ inú gẹdúmọ́ Làlátẹ̀, àfẹ́ inú gẹdúmọ́ ní Làlátẹ̀. Gómìnà Ṣèyí Mákindé, ihun tó bá fẹ́ ṣe sí, bóyá ká ti náà bọ̀ bẹ́ẹ̀ ni o, tàbí kó wá bọ́ọ̀lù ẹ̀. Ní alẹ́ àná, wọn operate inú gẹdú, inú gẹdú ni wọ́n gbà tó fi sá lọ. Àwọn èèyàn méjì ni wọ́n ṣe léṣe tí wọ́n wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run báyìí. Àwọn méjì ṣe wá rí gbogbo àwọn tẹ gbogbo ẹ̀tẹ ní school tó jẹ́ pé tẹ bá ti ní yàrá méjì, yàrá mẹ́ta, ẹ máa kó àwọn ọmọ lọ ní igbó pípẹ́ ti ní school. Àfẹ́ mọ́, bóyá kẹ́ ẹ kó àwọn ọmọ wa padà sí gbòòrò, kẹ́ máa ṣe school ní gbòòrò. Ẹ má bínú bí voice mi ṣe rí, stress tó ṣì wà lára mi kò tí kúrò mbẹ̀. Àwọn èèyàn dá school sílẹ̀. Ẹ wo kẹ́lẹ́ mọ̀, títì ni mo wà. Ọ̀nà tó lọ sí Mọ̀yá rèé, ọ̀nà tó lọ sí Èrúwà lẹ́ ń wò yìí.
Ọ̀nà tó lọ Èrúwà òun lẹ́ ń wò yìí. Torí ẹ̀ ló jẹ́ kí n bọ́ sí títì, torí ẹ̀ òun ló jẹ́ kí n bọ́ sí títì. Àfẹ́ inú gẹdú mọ́ Làlátẹ̀, kí wọ́n wá bá wa cancel ẹni sí inú gẹdú. We don't want it again. Àfẹ́ inú gẹdú mọ́, torí àwọn tí wọ́n ń ṣe inú gẹdú fún wa yìí, wọn ò bá wa gbé Làlátẹ̀, wọn ò gbèrú wa. Àwa la gbèrú wa, àwa la ń gbé bẹ̀. Èèyàn méjì ni wọ́n ṣe léṣe lálẹ́ àná láago 9. Aago 9, ṣé lẹ ti ṣú láago 9 ni? Ẹ yé lẹ ti ṣú láago 9, ilé ò tí ṣú láago 9 náà. Àbí tí wọ́n bá ṣe àlọ́bì kan náà tó bá ń bọ̀, yóò ṣe àwọlé wa sùn ni. Àwọn méjèèjì ní sẹ̀sẹ̀ kọ́ ẹsẹ̀ kan, òun làwọn méjèèjì wà. Wọn ò dẹ̀ láwọn olórí burúkú yìí mú. Ṣáà rí gbogbo àyè tẹ́wọ́ gbàgbọ́ dẹ̀ fúnlẹ̀ Làlátẹ̀. Ẹ wò ó, àti lọ́dún yìí àtúbọ̀tán yóò ní dá o. Gbogbo ẹ̀yin ọmọ Làlátẹ̀ tẹ́ bá gbàbọ̀dẹ̀ fún mi, ẹ̀yin ọmọ Èrúwà tẹ́ bá gbàbọ̀dẹ̀ fún Làlátẹ̀, tẹ́ gbàbọ̀dẹ̀ fún Èrúwà, àtúbọ̀tán yóò ní dá ẹ̀ ní lálẹ́. Gbogbo bí tẹ́ bá ti rí any strange face, ẹ ti rí ojú tó jó tuntun, ẹ tètè pariwo síta.
Ó ní kó má ṣe tán, ẹ má ṣe jẹ́ kó dẹ̀ tán. Ó ní kó gbọ́dọ̀ tán, kò yẹ kó mi tán lẹ́yìn ẹja o. Gbógun má jà lọ́mọdé yẹ mọ́ wí. Kálàáfíà òjọba ni má jà sọ láńké tán tán. Olómi ò gbọ́dọ̀ tán lẹ́yìn ẹja wa. Ká má finá sórí òrùlé sùn o. Ọmọ Yorùbá alọ́pọ̀ à ń jọ wọ́n. Àníyàn à ń jà bẹ́ẹ̀. Alẹ́kọ̀ọ́lé àtúnjẹ́ la funfun. Èmi ju ọ, ìwọ ojú mi láti débi adé. Inú níbí ni àti lára ọ̀dàlẹ̀.
Ọmọ Yorùbá alọ́pọ̀ à ń jọ wọ́n, aníyọ̀ à ń jẹ àtẹ́, alépo nílé àwa ń jẹ ilá funfun. Tinubu ò dáa. Àkànbí ọmọ olódòdẹ ẹ̀ dáa. Àrẹ̀mú Ọbásanjọ́, ẹ̀yin náà ò sunwọ̀n, ìkà níyìn. Àti Tinubu àtọbásanjọ́, ìkà lẹ́yìn méjèèjì. Tó bá tiẹ̀ wá lẹ ilẹ̀ Yorùbá ní èpè tí wọ́n wọn èpè lulẹ̀ Yorùbá, ṣe bẹ́yìn méjì dàgbà, ẹ dàgbà lójú nìkan, ẹ tún dàgbà nínú. Èyí méjèèjì yẹn lè pé wá ń jà jù o. Tinubu àtọbásanjọ́, èpè tó ń sọ pé wọ́n wọ̀n fúnlẹ̀ Yorùbá, ẹ̀yin méjèèjì yẹn ni wọ́n sọ òkùtù èpè yẹn ni wọ́n sọ lù. Ẹ wá mú èpè yẹn, ẹ mú òdì ẹ̀ kalẹ̀, ẹ fẹ́ kí ìran tó ń bọ̀ máa jẹ èpè yẹn lọ. Yorùbáwùyí lórúkọ mi, Ayélàgbé Àbẹ̀ní ni mò ń jẹ́. Sàkátà pàrà báyìí ní àgbàlagbà máa ń sin tọ́ tó bá ti yí láì dúró sí di kẹ̀lẹ̀bẹ̀ nìyẹn, àbí kó lọ́wọ́ kan àrùn nínú. Tinubu ẹ̀ dà, Àkànbí ọmọ lódò dẹ, gbogbo ayé ò dáa. Àrẹ̀mú Ọbásanjọ́ ẹ̀ sùn ọ́. Ẹ̀yin méjèèjì politically aṣíwájú lẹ jẹ́, ẹ ti jẹ́ president rí ní Nàìjíríà. Ìkan ti ṣológun rí, ìkan ṣalágbádá. Alẹ́nulọ́rọ̀ ni ẹ̀yin méjèèjì, Ọbásanjọ́ àti Tinubu. Wà ẹ̀yin méjèèjì ni ò dáa. Yorùbáwùyí lórúkọ mi. Tí Sunday Igboho wáyé pé Musa Abdulkarim ló ń jẹ́, àbí Dan Sokoto Abdulsongana ló ń jẹ́, Sunday Igboho ò ní sí lẹ́yìn òdì. Tinubu ò dáa, Tinubu ò dáa, Ọbásanjọ́ ò sùn ọ́. Tó máa fi pa gbogbo ilẹ̀ Yorùbá tán, Tinubu ò ní sọ nǹkan kan, Ọbásanjọ́ ò ní ṣe nǹkan kan láti defend wa. They are fighting for their political ambition. Buhari remove forest guard. Tinubu débẹ̀ kò lè fèsì. Buhari ní kó lọ pa Sunday ọmọ Adéyẹmọ. Orí yọ Àdìsá, ó wà ní exile. Tinubu débẹ̀ kò lè pe Sunday Igboho wọlé. Bàbá Ọbásanjọ́, gbogbo táìpù tẹ́ fi ń jáde, tẹ́ fi ń sọ̀rọ̀ oneness Nàìjíríà yìí, ẹ̀ẹ̀kan tí ẹ bójú wẹ̀yìn wò, kẹ́ ṣe ní ògbè wẹ̀yìn wò. Tó bá yẹ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ Nàìjíríà, Tẹ̀wá wò pé èèyàn kan tàbí ẹ̀yà kan tẹkàn wá bákan bákan ṣá wípé ó jẹ́ Yorùbá, wọ́n dẹ̀ fún yín ní mark ilẹ̀ Yorùbá, wọ́n gbé sí yín ní ẹ̀kẹ́. Ẹ wo ọjọ́ kan, ẹ kàn tí ẹ jókòó kọ́ máa yín tan ring light, wọ́n máa yín tàn. Ẹ kàn tí ẹ sọ̀rọ̀ nípa Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Èyí tí mò ń sọ yìí tó máa ní kí n pẹ̀jẹ̀ nínú yóò sì. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ojú ń tì mí nígbà tí mo rí àwọn àsùnwánà tí wọ́n ń jáde. Ah, oh my God! Wọ́n ní tí ajá bá lẹ́ni lẹ́yìn, ó máa pa ọ̀bọ. Nígbà tí mo rí àwọn àsárídòkunbọ̀ tí wọ́n ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé fúlẹ́ńgé, tí wọ́n ń protect ilẹ̀ wọn, àwọn Haúsá forest guard, àwọn náà ti jáde. Mo gbé picture wọn ní bí 4 months ago. The video is with me now. Àwọn náà tún jáde, wọ́n tún kẹ́rù jáde pé ẹni Fúlàní tó bá wá, a máa ṣubò yín ni, a máa sún sí yín lára. Enter mi kí n enter lórí ọ̀rọ̀ tó yẹ kó wà nílé ayé nísìn àgùgà Nàìjíríà. You enter me, I enter you. You gbé fún mi, I gbé fún ẹ. Ó máa kù sọ́wọ́ tó bá fast jù. Àwọn Fúlàní ń display pẹ̀lú ọ̀kadà, wọ́n kó ìbọn káàkiri nílẹ̀ Yorùbá. If you have got, ẹ bá ti lọ sí page mi láàárọ̀ yìí lórí YouTube, Yorùbáwùyí, mo pọ́ nítọ̀ wọ́n á ti rí bí wọ́n ṣe wọ Ogun State. Àwọn real estate mẹ́fà, real estate marketers mẹ́fà, ó wà lórí page mi, Yorùbáwùyí, lórí YouTube, ni wọ́n jí kó ní Ogun State ní àná. Àwọn ọmọ yín nìyẹn o. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn tó bá pàdé àdé ní ààyè, wọn ò lè pé mọ́. Mentally, wọn ò lè pé mọ́, torí wọ́n á nà wọ́n wọnú igbó ni. Wọ́n á nà wọ́n bí ẹni pé Ọlọ́run kan ló dá wọn wọnú igbó ni. Physically, wọn ò lè pé mọ́. Lẹ́yìn tó bá ti wà traumatized mentally, physically, egungun wọn á ti rún sínú. Ohun tí mi ń ṣe kó tó di pé wọ́n ó travel tipátipá, wọ́n jí gbé, tó bá dé kò ní lè ṣe mọ́. Wọ́n wá sọ Yorùbá dé aláàbò ara tó máa kógun dé, everybody àti di handicap. Wọ́n sọjọ́ ẹ̀dà tí bá ń wò yín lórí kí n bá ń sọ̀rọ̀ báyìí, máa pé ṣé àwọn bàbá wa náà làwọn eléyìí. Tinubu, ẹ̀yin náà sùn ọ́ kẹ́ ẹ tó débẹ̀, wọ́n ní Buhari ló wà ń bẹ̀. Ẹ̀yin ọmọ yìí, ẹgbẹ́nu dákẹ́. Buhari á mú yín o, á pa yín o, á tì yín sẹ́wọ̀n o. Ẹni máa ròyìn ogun ò ní kú, ẹ̀dá tí ó lágbẹ̀yìn ò ní táwọ́ ná. Àwa mọ̀ pa máa ròyìn ogun. Elédùmarè ò ṣe fi ẹ̀mí wa lé Buhari lọ́wọ́. Kí ló wá fún Buhari lẹ́gò? Kí ló fún Buhari l'audacity? Kí ló fún Buhari láti máa yan fẹlẹ́ńgẹ́ fẹlẹ́ńgẹ́ lórí àwọn ọmọ Yorùbá? Ṣe bẹ́yìn bàbá wa lẹ́wà ń sàlẹ̀ ẹ̀bẹ̀ tí náà bá láwọ̀ kò ní gòkè odò. Ìró Buhari tó ń dún lórí ọmọ Yorùbá ní pọ́nlá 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 pọ́nlá. Ṣé bẹ́yìn bàbá wa lẹ́wà lẹ́yìn ẹ̀? Physically, spiritually, you supported Buhari. At the long run, Buhari padà jojú Tinubu pẹ̀lú àwọn Fúlàní. Ṣé wọn ò jojú ẹ̀ ni? Nítorí pé Tinubu náà jẹ́ èèyàn tó lé ní. Mi ò ní fẹ́, mi ò ní gbà tó wà lára Sunday Igboho ló wà lórí Tinubu náà. Ọgbà ọgbàgbà tí gbá ṣinṣin ó wà lórí Tinubu náà, òun náà ti forí gbá BRT. Ó ṣe takú tì wọ́n lọ́rùn. President tó dìlé ní, ṣé àwọn Fúlàní fẹ́ kó débẹ̀ ni? And despite everything, Tinubu ò ṣe ló gbé wẹ̀yìn wo, kò wẹ̀yìn kó wò wá nílẹ̀ Yorùbá. Tinubu ò rí wa, so rí wa ni Tinubu. Tó o bá rí wa, ẹni tá à ń wò lẹ́nu òní Sunday Igboho. Even our politicians now, they are now calling Sunday Igboho. Gbogbo videos kọ́ lèmi máa ń gbé, because sometimes when some people talk, I don't, mi ò kí ń kàwé wọn kún. When Were talking then, when we were shouting, yelling, crying, they were not muted, even if they don't have what to say. They were busy calling us names. They call us terrorists. Wọ́n fẹ́ dógun sílẹ̀ Yorùbá ni o, wọ́n fẹ́ sun, wọ́n fẹ́ dáná sun Nàìjíríà ni o. Ṣáà là ń dáná sun Nàìjíríà lọ́wọ́ yìí nísìn. Òkúta tọ́mọ̀ lẹ́yìn kọ́ ti padà digun lé mọ́ yín lọ́wọ́. Tinubu, ẹ free Sunday Igboho, ẹ fún ní account, ẹ fún l'account ẹ̀ náà tó ní tí nǹkan mi wà bẹ́ẹ̀ fún yín ni. Ẹ ṣí account Sunday Igboho. Ṣé kó ti máa jà, kó tí a máa pa Yorùbá lọ lẹ́fẹ́ iye tó máa pa wọ́n kù. Ọ̀rọ̀ tí náà ní kó onúwé tán. Àwọn tó ń pe Sunday Igboho sí òun, mo ti gbé fọ́tò Ṣèyí Tinubu síbẹ̀. Why tẹ́ ẹ̀ pé Sunday Igboho? Bóyá kẹ́ ẹ pé Ṣèyí Tinubu. Tí Tinubu bá busy as president Nàìjíríà tí wọ́n ń ṣe wàhálà káàkiri, agbésùnmọ̀mí ò jẹ́ kán gbádùn, ìlú le, wọ́n fìtínà wọn, wọ́n fọ, bóyá kẹ́ pé Ṣèyí Tinubu. Ọkùnrin ni Sunday Igboho, ọkùnrin ni Ṣèyí Tinubu náà. Tókó bá tókó, tẹ́pọ̀n bá tẹ́pọ̀n, àwọ̀ kan máa ń yí jù kan lọ. Ṣùgbọ́n ibi tí competition bá ti wà pé a nídìí ọkùnrin, ìfọdí pé Sunday Igboho nísìn. Mo rẹ́ni tó yẹ pé lára àwọn tó bú mi nípa Yorùbá Nation yìí, mo rí pàtó post, mi ò tẹ̀sí, mi ò mi ò kíní kíní, ẹ̀yàn kan send ẹ̀ sí mi. Wọ́n jí ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, bẹ̀rẹ̀ 25 million lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà ló búra sí. Everybody is now calling Sunday. Why Sunday Igboho again? Tinubu, please allow Sunday Igboho to be a father, a good father that he has always been to his children. Àwọn ọmọ ẹ̀ abroad ni wọ́n ti ń lọ sí school. Ó máa san school fees àwọn ọmọ ẹ̀. Tinubu, why? Sunday Igboho rán mi sí yín, omi ìtẹ̀rántí àti màtí wọ́n ti sọ̀rọ̀ gbẹ̀yìn. Ó máa san school fees àwọn ọmọ ẹ̀. Ṣé kí àwọn ọmọ ẹ̀ di ọmọ ọlọ́mọ, kíyàwó ẹ̀ di ìyàwó oníyàwó tó pọ̀ jà fún wa ńlẹ̀ Yorùbá ni? Kò síyàn méjì tí èpè ń jà ayọ̀ Tinubu àtọbásanjọ́ nílẹ̀ Yorùbá. Ṣé ká máa dá 200, 500, 1,000 naira fún Sunday Igboho? Ṣé kò fi jẹun ni àbí kò fi sanwó school àwọn ọmọ ẹ̀? You know how much it costs láti rán ọmọ lọ sí school nílùú òyìnbó? Ọmọ Sunday Igboho mélòó ló wà nílùú òyìnbó? Báwo ló ṣe máa sanwó school wọn? Ọkọ tó ti ń tọwọ́ bàpò, tó ti ń fún ìyàwó lówó, ẹ fẹ́ kó máa dúró de ìyàwó láti jẹun ni? Tàbá dẹ̀ fún yín lépè, ṣe ṣó pé ẹ máa wẹ̀ dá ẹ̀yin bàbá yìí? Tàbá tí gbogbo ọmọ Yorùbá tàbá dájọ́, tàbá dá ìpèjọ fún yín, kí gbogbo ọmọ Yorùbá ká dúró báyìí, ká wá ní ẹ bá wa gádà èpè. Tẹ́ ẹ bá gúnyán fún gbogbo ọmọ Yorùbá, a máa tán, kò ní yó wa. Ṣùgbọ́n tí gbogbo ọmọ Yorùbá bá dá èpè jọ fún yín, tá a dá èpè sínú odó, tá a fi gún iyán fún yín, ẹ̀yin bàbá yìí, nítorí ọ̀rọ̀ Sunday Igboho, mi ìṣòkò ẹ̀ máa lè jẹ́ débì kan o. Àyàfi tó máa fi tó kù sí rìsáà fún àwọn ọmọ yín lókun, nítorí pé ó dìde pé kọ́ má pa ẹ̀ràn. Ṣé torí ẹ̀ lè ṣe fẹ́ handicap ẹ̀? Why are we like this? Why? Why are we like this in Yoruba land? Àwọn tí wọ́n gbé lọ́gùn State, báwo náà ṣe máa san owó? Èló náà máa ní kán lọ mú wá? It's a question. And how will they pay it? Yes, marketer ni wọ́n, real estate marketer ni wọ́n. Èló ló wà lákàntì kọ̀ọ̀kan wọn as a real estate marketer? Ọba tí wọ́n gbé ní Bàyàgan, wọ́n ń béèrè ₦150 million.
Ọba Bàyá gan tí wọ́n gbé, wọ́n ń béèrè 150 million. Àti wá sọ pé wọ́n dùn sọ́tún, wọ́n dùn sósì, wọ́n ké sálára, wọ́n ké sáré jèrè, wọ́n ké sọ̀rọ̀ ọ̀gán àga, wọ́n padà get 150 million, wọ́n kó fún àwọn agbésùnmọ̀mí. Ṣé wọ́n máa fowó yẹn ra mọ́tò? Ṣé wọ́n máa fowó yẹn kọ́lé? Ṣé wọ́n máa fowó yẹn ra bàtà? Kí ni wọ́n máa fi owó yẹn ṣe, ọmọ Yorùbá? Nigeria government is a government enriching and promoting terrorism in the name of negotiation. Mo sọ kíní Putin lórí péjì mi. Putin, president, kí lórúkọ ẹ̀, Russia, ó ní ti Ọlọ́run ni pé kó dáríjì àwọn agbésùnmọ̀mí. Ó ní ṣùgbọ́n tòun ni pé kóun send wọn lọ bá Ọlọ́run, kọ́lọ́run lè bá dáríjì wọn. Stylishly, Nigeria support terrorism by negotiating with the bandits, by giving them ransom, and you did not allow the Yoruba people to fight back. Àwa nìkan nísìn la wà vulnerable ní Nàìjíríà. If you don't know, just go and know this. Know this and know peace. Ní Nàìjíríà sí, Yorùbá nìkan ló wà vulnerable. Yorùbá nìkan ni ò lè gbé arms in the name of ọmọ wa ló wà ń bẹ̀. When Buhari was there, ẹ ó jẹ́ kó ọmọ wa débẹ̀, ọmọ wa ní ẹjọ́ ṣe. Tinubu is there now, ọmọ wa ló wà ń bẹ̀, ẹ má sọ nǹkan kan. Mélòó náà fẹ́ pa kí 2027 tó tẹ́lẹ̀ fi dìbò? Yes, Tinubu, you might be trying your best, but trust me, baba, èèyàn ò kí ń da lójú ẹni tí ò bá nífẹ̀ẹ́ èèyàn. Ọ̀tá ẹni ò kí ń pa òdù ọ̀yà, bó bá perin àá sọ pé ìlérí ló pa. Tinubu, no matter what you do to keep Nigeria together, it will still be in vain. You cannot do what Awolowo has done. May his blessed soul rest in perfect peace. What Baba Awolowo has done, Tinubu, you cannot do it. You cannot. Ṣe lè ṣe free education fún gbogbo wa? Baba Awolowo did it láàrin ijọ́ mélòó sí ijọ́ mélòó. Jákàndé, governor of Lagos State, ẹ gbọ́dọ̀ wà pàdípàdé ni. Ṣe lè ṣe free health care fún gbogbo wa? Lórí àwọn bàbá Awólọ́wọ̀, òyìnbó wa ń bẹ̀ wá ni wípé ẹ wá sílùú wa. Lásìkò àwọn bàbá Awólọ́wọ̀, lásìkò tí a máa gbẹ́bọ, a máa ṣoògùn, a máa gbàwẹ̀, a máa lọ ilé aláàfáà, ilé wòlíì, ilé pásítọ̀, ilé adánuṣe, ilé gbá, ilé àwo, ká lè bá a rí visa gbà. Tẹ́lẹ̀mí bá gba visa báyìí, the first 6 months tó bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn tó jẹ lówó nílé, àwọn babaláwo, oníṣègùn, àáfàá, wòlíì, pásítọ̀, àwọn kọ́kọ́ máa send owó fún. Ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé sà, visa tó fi ń bẹ̀ wá tẹ́lẹ̀. Tinubu, tó bá wù yín, kẹ́ ẹ mú gbogbo ilẹ̀ Nàìjíríà, kẹ́ ẹ fi kó gold. Ẹ mú gbogbo ilẹ̀ Nàìjíríà, ẹ sọ di gold. Tí Fúlàní bá débẹ̀, wọ́n bí wọn mọ́ destruction ni. Ká bà nǹkan jẹ́, wọ́n bí wọn mọ́ ni. They will still collapse it. And what is the essence? What is the essence pé ẹ ṣe? We are vulnerable in Yoruba land. Yoruba people, we are vulnerable on our land.
Yoruba religion has become an international religion. There are more people espousing Yoruba religion outside Nigeria today than there are in Yoruba land in Nigeria. Let me give you an example. In the province of Bahia in Brazil, a province that is a Roman Catholic province, there are more Yoruba centers of worship today than there are Roman Catholic churches.
Almost everybody who is a Roman Catholic is also a worshipper of Ogun or Ija or Yemoja or Oshun and so on. And Yoruba religion is spreading the world. A professor of comparative religions wrote a book a few years ago. The title of his book, The Eight Leading Religions That Rule the World. And he, in order of strength in the world, number of people, power, influence, and so on. Yoruba religion is the sixth of the eight. And that's the only religion from Africa that is
The eight religions that will later rule the world. The eighth religion tó máa kù. Yorùbá is the only one from Africa. When we said àwọn tí wọ́n máa ń rí níta tó máa ń rí wájú, wọ́n ní Yorùbá will later rule the world. Now everybody from the West are fighting to protect Nigeria from terrorists. Nítorí pé omi ti ń tán lẹ́yìn ẹja oníkálukú. And who is the person holding Nigeria now? Ẹ̀mí wo ni Nigeria fi ń mí? Oxygen wo ni Nigeria fi ń mí? Tinubu, orí ẹ̀ ò lè wú ju iṣẹ́ apá ẹ̀ lọ. Àbí kínú Tinubu wá dùn títí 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 títí? Okay, don't let's say Tinubu, let's come to bóyá Adenuga, or maybe we go to àwọn tí wọ́n ń kọrin àbáwọn actors and actresses wa. Okay, ẹ dábàá mi dárúkọ àwọn olówó tẹ bá mọ̀ tí wọ́n lè fi owó invest, kínú any one of them wọ́n á dùn títí pé orí àwọn wú o ju iṣẹ́ apá àwọn lọ o, kọ́ wọ́n ní the next thing táwọn máa ṣe ni pé káwọn lọ dá company kalẹ̀ sílẹ̀ Haúsá. Ṣó lè possible? Ṣó lè possible kí ọmọ Yorùbá lọ dá ilé iṣẹ́ kalẹ̀ sílẹ̀ Haúsá? Each and every one of them are running down to Yoruba land to establish. That is why they want one Nigeria. They have already invested in Yoruba land. Ilẹ̀ tó kún fún wàrà àti fún oyin, ilẹ̀ àrídùnnú, ilẹ̀ àwọn òrìṣà, ilẹ̀ tó máa da àgbàdo sẹ́yìn kùlé tó máa yọ ewé. Omi wa, òjò wa ò pọ̀ jù, oòrùn wa ò pọ̀ jù. Tó bá wà nílùú, tó bá ní you are from Nigeria, wọ́n á ní from Lagos. Ìlú mélòó ló ní gbogbo àgbáyé? Ìlú mélòó ló ní omi tó wà ní wharf, Apapa Wharf? Natural resources, ìlú mélòó ló ní ta ní? Àwọn Fúlàní sọ fún yín pé the gold in Zamfara belongs to the Zamfarans. Àwọn tí wọ́n wà ní Zamfara, àwọn ni wọ́n ní gold tó wà ní Zamfara. Wọ́n ṣe lọ kọ́ àwọn brothers wọn wá tí wọ́n pa wọ́n ní Sambisa. Ṣé gold, lithium, bitumen, oil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó wà nílẹ̀ Yorùbá, does it belongs to the Yoruba people or it belongs to the Fulani? Even though Àjàlá ta náà, ẹ̀yin náà kọ́ nù pẹ̀lú gbogbo tó wà nílẹ̀ Yorùbá tó yẹ kí ọmọ Yorùbá máa sáká, tó yẹ ká tọrọ jẹ, ṣùgbọ́n kan yín ti lè ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ mọ̀ pé lérè ń jàgbá, ẹni bá lè kú kó kú, ẹni bá lè kú kó kú ni. Ṣùgbọ́n tó bá pa tálíkà tán, wọ́n ń bọ̀ wá polówó. Ìyà tó ń jẹmọ tálíkà lọ́wọ́, ó wà ní gym, ó ń gbé weight ni. Tó bá gym tán, tó bá mú ẹ̀yìn olówó sọ́wọ́, ẹ̀jẹ̀ yín àgbẹ̀. Àwọn security tí wọ́n ń tẹ̀lé yín lẹ́nu, èèyàn ni wọ́n, ẹlẹ́ran ara ni wọ́n o. Wọ́n lè mú páàsì yín sílẹ̀ tí wọ́n á sọ yín ní bàbá ìgbà tí tẹ́ bá ń lọ lójú ọ̀nà. Kò sí iye ìbúra tẹ́ lè bú fúra fún wọn. Èèyàn ni wọ́n o, ẹlẹ́ran ara ni wọ́n. Ẹ rántí pé ẹni tó súnmọ́ ẹ̀hún Kúdí Abíọ́lá ló fa Kúdí Abíọ́lá kalẹ̀. Bàbá mi, Ọlọ́run bá ń fọ̀hún kẹ́, á ní ejò kì í sànyàn láti jìnnàjìnnà, tẹ́jọ́ ò bá súnmọ́ ẹ kò ní san ẹ́.
Àwọn tẹ́ ń wò yẹn, wọ́n sì ń bọ̀ fún yín o. Yorùbáwùyí lórúkọ mi. Mo wíire àbí mi ò wíire? Gbogbo ọmọ Yorùbá, ẹ má bínú pé mi ò kí yín.
An international religion. Okay, so here we are. We have built all these great things, but we don't know how to handle politics somehow. Because when we start fighting among ourselves, we just keep fighting. And we don't look around us to see what is really happening to us. So today, in the 19th century, we fought wars and we couldn't stop them. And Ibadan, thank God for Ibadan. The Ilorin people who are not Fulani at all, they were Muslims, but they were not Fulani. They were leading an army to conquer the whole of Yoruba land for Islam. So the
Ọbásanjọ́, despite pé lásìkò tiyín lẹ gbé history kúrò ní school láti please àwọn ọmọ Fúlàní ká má bàa mọ ìtàn wa, àwọn àgbààgbà kan tọ́lọ́hun ò tí ì pa, tọ́lọ́hun ò dẹ̀ ní kánjú pa, àwọn náà ń sọ fún wa ẹ̀. Wọ́n ní thank God to the Ìbàdàn people. Ẹ rántí pé bẹ́ẹ̀ náà lọ́mọ Adéyẹmọ ti jáde. Ìjà gbòòrò làrùn Ìbàdàn. Ìbàdàn ò ní bá ní ṣọ̀rẹ́ àìkógunjà ni. Bí ogun bí ogun ló máa ń ṣe wọ́n nìbàdàn. Ẹ̀jẹ̀ yẹn ló wà lára ọmọ Adéyẹmọ. Tinubu ò dà, kò lè fi Sunday Igboho lẹ̀. Ọbásanjọ́ ò sún wọn, ó pa history rẹ̀ torí àwọn Fúlàní. Àbúrò ẹ̀ Tinubu náà lè fi Sunday Igboho lẹ̀ torí àwọn Fúlàní. Tí n bá ti wá sí Nàìjíríà, ẹnì kan gbé mi ṣí ọ̀yìn. Kí láǹfààní agbára tẹ ẹ ní tó jẹ́ pé àwọn ọmọ tìyín lẹ̀ ń lé fẹ́kùn bàjẹ́ ṣí ọ̀kẹ́lẹ́bẹ̀ pẹ́ẹ́ tútọ́ sí yín lára. Àdìsá ń sọ fún yín pé ẹ lè pa messenger ni, ẹ lè pa message. Ọlọ́run ò ní fi ẹ̀mí Àdìsá lé yín lọ́wọ́. Àwa la máa gbẹ̀yìn gbogbo yín láṣẹ Elédùmarè. À ní ẹ̀kọ́ dúkú afẹ́kẹ́ rí Yorùbá nation, because we still need some things from you guys. Mo tí wọ́n ṣe ní 1960, ṣé mi mọ̀ ń pa ẹ̀ ni? Èrèfé ni mo lè sọ nípa tí wọ́n ṣe 1970. Ẹ̀yin rí 1950, ẹ rí 40, ẹ wo, ẹ wo, ẹ wo àǹfààní tọ́lọ́run bá fún yín, and you guys are still healthy. Ẹni tó yẹ ká ẹ jókòó ká máa wá bá yín pé bàbá Tinubu, nígbà tí kinní kan ní kinní tẹ máa sọ fún ọ, tá máa kọ́ sílẹ̀ níbi táyé lajú dé. Ẹ̀yin ilẹ̀ ń pa history rẹ ní school torí Fúlàní. Ẹ̀yin ilẹ̀ lè fi Sunday Igboho lẹ̀ torí Fúlàní. Àwọn kan láti Ìlọrin, wọn kì í ṣe Fúlàní o, ṣùgbọ́n torí Islam wọ́n tẹ̀lé àwọn Fúlàní wá sí ilẹ̀ Yorùbá láti wá kọ́ńkà ilẹ̀ Yorùbá fún Islam. Ṣe rí aṣọ èkísà òní Nàìjíríà ó ti dágbére fákìtàn. The more you delay our freedom, the more everything will be exposing. When we came out in 2020, when I joined them in 2020, Yorùbá nation, no going back. Gbogbo àwọn tí wọ́n bú wa lẹ́ni, wọ́n ń sunkún ni. Gbogbo àwọn tí wọ́n bú wa lánàá, wọ́n ń sunkún lẹ́ni ni. 2021 wọ́n bẹ̀rẹ̀ sí ní bú wa, 2022, 2023, wọ́n padà ń gbé yín ṣépè ní 2025 ni. Gbogbo àwọn tí wọ́n bú wa ńjọ́ kìíní àná, wọ́n ti padà ń gbé yín ṣépè nísìn. Gbogbo àwọn tí wọ́n ń support yín nígbà yẹn, wọ́n ti padà ń gbé yín. Àwọn kan ti ń gbéra wọn ṣépè tí wọ́n ti ń wọ̀lú wọn. Wọ́n ti gbé ẹ̀gbọ́n mi, wọ́n ti gbé ìyàwó mi, wọ́n ti gbé bàbá mi, aláàánú ẹlòmíì wọ́n ti jí gbé. He who laugh last laugh best. Ojú yín máa bò. The more tó máa sọ fún àwọn Àkànbí Alọ́ba ní 2-3 years ago pé tó ń ṣe, wọ́n máa ṣe, wọ́n máa jiyàn. Tó máa sọ fún àwọn MS bàbá olówó Èkó and others, gbogbo tí wọ́n ń ṣe nísìn, wọ́n á máa ṣe, wọ́n máa jiyàn. Tó máa sọ fún èmi Yorùbá Wuyì pé màá wà lórí TV, màá pariwo kíní kan, freedom for Yorùbá nation, máa jiyàn. Àwọn tí wọ́n ń bú wa, tí wọ́n ń bà wá jẹ́, wọ́n ti join wa.
Tó bá ṣe wípé account ọmọ Adéyẹmọ ò sí pé ẹ freeze ẹ̀ ni, nítorí ìgbàgbọ́ tó ní sí Nàìjíríà ló ṣe kó gbogbo ohun tó ní, gbogbo account ẹ̀ ló ṣe jẹ́ kó wà Nàìjíríà. Ó lè open domiciliary account. Tinubu, 21 account ní Buhari gbẹ́sẹ̀ lé. Àkànbí òde wá wò bóyá secretly káṣí sọ pé òun béèrè àwọn Fúlàní, kó wá wò pé àjẹ́ kí n ṣe account báyìí fún ẹ, ṣàfẹ́ kírípù ẹ̀. Ẹni tọ́lọ́run ò lè mú, Ọlọ́run ò ìṣẹ̀dá olúwa rẹ̀. Gbogbo wa là wàlé ayé wa nàjà, kí làwa ń wàlé ayé mọ́ yà fún? Ayé lọ́jà ó ti dáa jù o, ọ̀run ní ibùgbé gbogbo wa o. Olúgbẹ́ ń ṣe tiẹ̀, ó yanjú. Ẹ bá rántí ikú Samedo yìí, Liberian president ṣe yẹn bójú mu. Tinubu, Ọbásanjọ́, àìnítẹ́lọ́rùn ló dá Samuel láàmú o. Ilé ayé lẹ́rí yẹn, gbogbo wa la rí fídíò yìí. Ara ẹ̀rù bà mí, ara mi kámíkùyàn bí ẹni kan ẹran, kámíkùyàn bí ẹni kan ẹran, òdìdí olórí ìlú o. Àtúbọ̀tán lẹ́rí yẹn o. Ẹ jẹ́ ká jọ gbà yìí fi kọ́gbọ́n. Kò ní bọ́ọ̀bà àkóso láyéláyé, kò ní bọ́ọ̀bà àkóso láyéláyé. Ẹni tí Ṣàngó àlà tó bá yarí, tó bá yarí tójú ẹ̀ wọlé, kódà bó rọ́ọ̀yà kò lè bá wọn bú. Àwọn ọmọ Samedo wọn ní gbàpótí president nílùú yẹn láyéláyé. Wọ́n mọ ohun tó ju bàbá wọn rí. Gbogbo Samedo kò jọ àwọn tó ń jọ̀rẹ̀ tí wọ́n súnmọ́, ṣé wọn ò gbẹ́sẹ̀ lé ni? Àwọn ọmọ Abíọ́lá bá lówó bí Abíọ́lá, ò lè náwó bí Abíọ́lá. Wọ́n ní wọ́n kú tó pé wọn ò rí owó oògùn. Ẹ̀yin tẹ́jọ́ ọmọ lẹ́yìn Abíọ́lá ń gbà yẹn, alpha, ṣe ẹ rántí àwọn ọmọ Abíọ́lá mọ́? Ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀rẹ́ Abíọ́lá nígbà yẹn, MKO, Mọ́ṣúdì Abíọ́lá, ṣe ẹ rántí Abíọ́lá? Ẹ rántí àwọn ọmọ ẹ̀ mọ́? Níbi tí influence Abíọ́lá, Mọ̀ṣúdì, MK tó dé ní Nàìjíríà, tó yẹ kó jẹ́ pé àwọn ọmọ ẹ̀ ni wọ́n wá sọ pé wọn ò rí owó ra oògùn, àwọn ọmọ Abíọ́lá wá ń kú níjọ̀wọ́ síjọ̀wọ́. Ìjọ̀wọ́ làbíọ́lá kú? What happens to his properties? Mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣe dúníyàn. Ayé wà lọ́wọ́ ẹ̀, ìwọ máa jayé orí ẹ̀. Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bí, àmọ́ bá rẹ̀ bẹ̀sán. Ọlọ́run ọba tó sì mẹ́nìkan, àfẹni tó bá ń ṣe dáadáa tó sì tún hùwà rẹ̀. Àfẹni tó bá ń ṣe dáadáa, òun ló máa rèrè jẹ. Àtúbọ̀tán lẹ́rìí yẹn. Ní tó bá fẹ́ pè wọlé, ẹ pè wọlé. Ẹ má bínú, mo ti wọnú ọ̀rọ̀ jù lẹ́nu, àbí? Ẹ má bínú. Tó bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé. Ẹ má bínú, ẹ kí mi káàbọ̀.
Ẹ má ṣe jẹ́ kó dẹ̀ tán. Má ṣe jẹ́ kó dẹ̀ tán. Ó ní kó gbọ́dọ̀ tán, kò yẹ kó mi tán lẹ́yìn ẹja o. Kókun má jà lọ́mọdé yẹn mọ̀ wí. Kálàáfíà òjọba ni má jà sọ láńké tán tán. Olómi ò gbọ́dọ̀ tán lẹ́yìn ẹja wa. Ká má fi iná sórí òrùlé sùn. Ọmọ Yorùbá.
Connected to iPhone 5.
Ó ní kó má ṣe tán, ẹ má ṣe jẹ́ kó dẹ̀ tán. Ó ní kó gbọ́dọ̀ tán, kò yẹ kó mi tán lẹ́yìn ẹja.
Ẹ bá wa gbóhùn sókè.
Báwo ni?
Bàbá mi, ẹ̀yin dáhùn.
Ètò.
Ẹ ṣeun.
Ẹ try, ẹ gbìyànjú, you try. Ẹ má bínú. Ẹ jẹ́ kí wọ́n rántí, ẹ gbé wọn lọ nínú rhyme mi tó jẹ́ pé fún ọlọ́gbọ́n, fún olóye, fún onímọ̀, ẹni tó lè rú ọ̀rọ̀ ayé rò, tó lè mọ̀ pé ilé ayé ilé asán, tó lè mọ̀ pé ilé ayé ilé òfo, tó.
Lè mọ̀ pé a wá sáyé la wá sáyé ní hòhò ni, a sì padà ní hòhò. Ẹnì kò kó wáyé o, ẹni bẹ́ẹ̀ lẹ́nì kò sì kọ́ láwáyé.
Ẹ ṣe.
Kò sẹ́ni kankan tó kó nǹkan pátá láàfilẹ̀ lọ́jọ́ kan. Ipò tàbí Abíọ́lá dà lọ́jọ́ òní, ó ti dẹni ilẹ̀. Bàbá Bọ́lá Ìgè, bàbá Bọ́lá Ìgè ńkọ́? Wọ́n dẹni ilẹ̀. Awólọ́wọ̀ ńkọ́? Ó dẹni ilẹ̀. Abacha ni, Abacha ni, níbo ló wà? Ó dẹni ilẹ̀. Kí náà sọ lẹ́yìn àwọn pípù yìí? Ìjẹ́ wọ́n ṣe é dáa àbí wọ́n ṣe é dáa? Ìjẹ́ wọ́n wúre àbí wọ́n ò wúre? Ajímọ̀bí ń bàdàn bó ti ṣe tó ń gbẹ̀ ńgbà yẹn náà, àwọn èèyàn sọ pé àwọn kan ló da, àwọn kan ní ò da, ṣùgbọ́n ẹni tá à ń sọ̀rọ̀ yìí, ó ti dèrò lẹ̀. Akálà, àwọn ọmọ ẹ̀ ń jà sógún ilé táwọn ọmọ ẹ̀ ń jà sógún, ṣèbí torí ọrọ̀ ayé náà ni, ó ti dẹni ilẹ̀. Wọ́n sọ fún yín báyìí sí gbogbo yín, ẹ rántí pé ọjọ́ kan ọjọ́ kan lálọ́ jíṣẹ́, lálọ́ jíyìn fẹ́ni tó rán gbogbo wa ń ṣẹ́. Ẹ jẹ́ ká máa rántí wípé gbogbo nǹkan tó ẹ bá ṣe láyé láyé yìí, kò sáṣegbé o, àṣepamọ́ ló wà o. Wọ́n ní kẹ́ ẹ farákùnrin kẹjọ mí, ẹjọ́ rìn kó yan fanda láàrin àwọn ẹgbẹ́ ẹ̀, ẹ ṣàkáǹtì ẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ káwa náà lè kó náà lè sọ wípé lóòótọ́ òun jà fún ìlú òun, òun jẹ́ gbogbo. Ó ti jẹ́ pé gbogbo àwọn tó bá fẹ́ gbórílẹ̀-èdè tiwa ga, gbogbo wọn la máa ń tẹ̀rì mọ́lẹ̀. Ó ti jẹ́ gbogbo àwọn tó bá fẹ́ gbé orí kí orí ìlú wa jáde, gbogbo wọn ò kì í gbérí. Ṣùgbọ́n ẹ dájà sọ tòótọ́ fún yín o, ṣe rí tí Ìgbòho yìí, ibi tá a ní kí gbégbé má gbé ibẹ̀ ni ó gbé o, ibi tá a ní kí tẹ̀tẹ̀ má tẹ̀ ibẹ̀ ni ó tẹ̀. Gbogbo ẹni tó bá ní kí Ìgbòho má rí tiẹ̀ ṣe, á máa ṣáájú ẹ̀ kú ni. Gbogbo ẹni tó bá ní kí Ìgbòho kó má di tiẹ̀ ṣe nínú ayé ẹ, bálálẹ́ bá ní ó dáa fún, ọlọ́sùn òní yóò dáa fún. Bọ́lọ́sùn bá wá tún gbà kó dáa fún, alálẹ́ òní yóò dáa fún. Gbogbo àwọn tó ní kárákùnrin yẹn má nísinmi, onítọ̀hún ní nísinmi. Kí ló dé, ọmọ Yorùbá? Ìjẹ́ òla tó fẹ́ ṣe lè dáa? Kí ló dé, ọmọ Yorùbá, tó jẹ́ wípé àwa yìí náà ló jẹ́ pé a jira wa lẹ́sẹ̀ títí títí tí àárín nǹkan gidi ṣe fúnra wa mọ́? Bá a rọ́mọ ẹlòmíì tó ń gòkè báyìí, ìjì ká fọ̀rọ̀ ẹnu bàjẹ́ tàbí ká mú. Wọ́n ń pa wá lọ́tún, wọ́n ń pa wá lọ́sì. Ẹ wo tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ, ẹnìkan ló dìde fún wọn Port Harcourt, ó jẹ́ ṣe normal fún wọn, wọn rí ènìyàn kankan sọ fún wọn. Ẹnìkan ló ń gba ẹnu sọ fáwọn agbésùmọ̀mí yìí, ìjọba orí kankan ṣe fún. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n jí gbé lásán, bọ́n bá jí ẹni tá à ń sọ ìgbégún mi tán, bá jí gbé láàrin ìṣẹ́jú kan, àwọn Fúlàní yìí á bọ́ síta, wọn á gbógun. Ó ti jẹ́ pé nígbà tó jẹ́ pé wọ́n mọ́mọ́ tiwa tán sọ pé kò lè wọ̀lú bàbá rẹ̀, àárí ọmọ Yorùbá kankan kó sọ̀rọ̀. Ó wá dì sí gbogbo wa wá pariwo, Ìgbòho ló lè ṣe o, Ìgbòho la fẹ́ o. Yorùbá, Yorùbá, ó ní Yorùbá rororo bí iná alẹ́, Yorùbá rororo bí omi òkun, Yorùbá bàbá ní bàbá ń ṣe bàbá la jẹ́, ṣùgbọ́n ẹ ti ń sọ wá dẹrú nílẹ̀ wa. Èèyàn Yorùbá, ẹ dìde, ẹ já ronú, ẹ dìde, ẹ fight fún máa yí kí gbogbo wa bọ́ síta, ká bọ́ sórí títì, ká jẹ́ kọ́ yé wọ́n pé ìyà tá ń jẹ ti tó. Wọ́n ti ń pa àwọn èèyàn wa jù, wọ́n ti wà àárín wa, àwọn ìjọba ò rí tiwa rò mọ́, wọn ò rí tiwa rò fún ìṣẹ́jú kan mọ́. Wọn tiẹ̀ mọ̀ pé yàrá exist mọ́. Àwa la lè gbára wa lásìkò yìí, àwa gẹ́gẹ́ fúnra wa la lè dìde ká gbára wa. There is no human being that want to save us in this all this mess. Kò sẹ́ni tó fẹ́ gbà wá, àwa la máa gbára wa. Ẹ dìde, ẹ má jẹ́ ń parun wa run, ẹ má jẹ́ kó sọ pé once upon a time ìlú kan wà tán pé ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ò jẹ́ pé tiwa. Yorùbá, ẹ dìde. Ẹ̀yin ọmọ alálẹ̀ Yorùbá, ẹ dìde. Bá a ṣe ń gbé sókè làwọn kan ń fà wálẹ̀, ẹ má jẹ́ ń fà wálẹ̀ mọ́ yín lọ́wọ́. Ẹ jẹ́ ká dìde, ká gbára wálẹ̀ báyìí. Àsìkò tá a lè ṣeré, àsìkò tá a lókun. Ẹ má jẹ́ káwọn ọmọ wa kán máa fi èdè wa pìtàn fáwọn ọmọ wa. Báwọn bàbá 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 rẹ, èdè tí wọ́n sọ ń gbà yẹn rèé. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ jà fún arákùnrin kó lè bá dìde fún wa. Lóòótọ́ a sọ pé lóòótọ́ ni gbogbo èèyàn sọ pé òun nìkan ló lè gbà wá, lóun nìkan náà kan ló lè ṣe. Tó bá dìde, àwọn kan náà dìde tẹ̀lé lẹ́yìn ni. Tó bá sílẹ̀, àwọn kan náà gbéra láti tọ́ pé àwọn fẹ́ dìde fún ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí ìran wa parẹ́. Wọ́n ti pa àwọn èèyàn jù nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹgbẹ́ mú bẹ́ẹ̀. Ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá o. Yorùbá wì nìkan ò lè ṣe o, àwọn dáfin náà ò lè ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ dìde, já fight fún bàbá Ìgbòho. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Ẹ kú ètò Yorùbá wuyì.
Ẹ má bínú, ìbínú mo bá wá sórí ṣó lónìí.
Ẹ kú ijọ́ mẹ́ta o.
Yes ma, ẹ káàbọ̀ ma.
Ẹ kú iṣẹ́.
Àjọ ń ṣe ni.
Kò kú ní rẹ̀yìn, akúkú ń rí bẹ́ẹ̀ ṣe ń ṣe, kò ní rẹ̀yìn o. Yorùbá wuyì.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, àwọn orin tẹ́ ẹ ó wú mi lórí. Yorùbá wuyì, oníkálukú máa ṣe é lọ, oníkálukú ní òbẹ̀rù rẹ̀ níbodè orí òní kú. Ẹ̀san ń bẹ, èmi mọ̀ pé ẹ̀san wà, Ọlọ́run lẹ́lẹ́san. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́ni o wípé Buhari ẹ mo fẹ́ sọ, Buhari kọ́ ló lẹ ló mú ọmọ ìyá wa o, bàbá wa o. Buhari kọ́ o, bàbá wa ló ṣiṣẹ́ yẹn. Nígbà tí Buhari wà lórí oyè, tí Buhari bá sọ fún un tó bá fẹ́ mú un, tí bàbá wa ò bá lọ́wọ́ sí i, wọn à lè mú un, nítorí pé bàbá wa dẹ̀ ti ń ṣe kan tó ẹ sọ lẹ́nìí pé ẹ̀san á ké níjọ́ kan tí àwọn bá ṣe, tí wọ́n bá jẹ lọ, kí wọ́n rántí àwọn ọmọ wọn lẹ́yìn kí wọ́n dẹ̀ tó lọ. Mo mọ̀ pé Ọlọ́run á ṣèdájọ́. Mo máa fẹ́ dá sọ̀rọ̀, ṣùgbọ́n ẹkún máa ń gbọ̀n mí. Wọ́n lóye Sunday Igboho orí kéèyàn jìyà lórí àwọn èèyàn kan wá máa fi ibi sùn, a máa dùn mí ní ìtòdè jẹ́ pé àwa gan ń jẹ lára àyà yẹn. Wà nílé, àwọn mi kan dán wà nílé, mi ò kì í sùn lénìí lénìí. Aago 3 ò tí ìlú tí mo fi jí, òun lọkàn mi wà tó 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 àti lọ lé dẹ́rù bà mí. Ọmọ mi ra tíkẹ́ẹ̀tì fún mi, mi ò mọ bí mo ṣe fẹ́ lọ. Yorùbá wuyì, Ọlọ́run lẹ́lẹ́sàn. Ṣùgbọ́n o, a mọ̀ pé wọ́n máa sọ pé ìdájọ́ Ọlọ́run máa pẹ́, àwọn alálẹ̀ máa ṣe ìdájọ́ wọn láìpẹ́ láì jìnnà. Mo mọ̀ pé Sunday Igboho tí wọ́n sì ń bẹ̀ ni wọ́n àti bẹ̀ sẹ́ẹ̀dì àwọn kọ̀ọ̀kan nísìnyí jáde, iná máa jó wọn lábẹ́nu báyìí, iná máa jó wọn, oníkálukú wọn wọ́n máa jó. Ẹlòmíì máa dùn lọ títí yóò máa sọ pé iná o, iná o, iná o. Bálálẹ̀ yóò sì ṣe nìyẹn lágbára Ọlọ́run. Yorùbá wuyì, ẹni ṣíṣe ó dàbọ̀.
Bámi, kẹ́ tó lọ, please, ẹ mọ́kàn yẹn kò lọ. Ẹ̀yin nìkan kọ́ o, ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń sunkún.
Mi ò rí òrùn sùn mọ́. Yorùbá wuyì, mo kàn máa ń wò yín, mi lè dá sí i mọ́.
Gbogbo ẹ̀ tó wà, 70% tó wà nílùú òyìnbó ló ń sunkún bàbá Tinubu, bàbá Sanwó. 70% ẹ̀ tó wà nílùú òyìnbó ló ń sun ẹkún.
Kó tiẹ̀ túmọ̀ yẹn sílẹ̀.
Ẹ lé wa sẹ́yìn odi náà, ẹ̀yin odi lẹ lé wa sí, ẹ ṣèkà fún wa, ìwà kálẹ̀wù fún wa, á lè wálé. Kò wá sẹ́ni tó wà nílùú òyìnbó tí ò lọ, tí ò ní family Nàìjíríà, kódà bó jẹ́ extended family.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé mà, thank you so much ma.
Ó dàbọ̀ Ọlọ́run.
Ìwà ìkà lẹ́ ń wù fún wa. Many of us la miss ilé, a lè jáde. Ẹlòmíì ò níwèé, ẹlòmíì tó níwèé kò lè lọ́lé. Òfin bọ́n gbélé wa lórí, tó bá jáde ò lè wọlé padà. Tẹ́yìn bá jẹ́ bàbá tó dáa, àwọn ọmọ yìí máa jẹ́ adopted child nílùú onílùú. Ẹ bá wa gbóhùn sókè sà.
Hello, ìwà
Ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ kú iṣẹ́ ìlú náà, ìlú àgbè yìí o. Ẹni fọmọ iṣẹ́ yìí, ẹni fọkọ ṣe, ẹni fọwọ́ ẹ̀mí ń ṣe. Ṣe rí gbogbo ìgbìyànjú tẹ̀ ń gbà lórí ilẹ̀ Yorùbá yìí, ìgbìyànjú yóò ní já sásán. Nígbà tí a bá dé orílẹ̀-èdè yìí, lágbára Ọlọ́run, ẹ̀yin náà máa jẹ́ number one lágbára Ọlọ́run. Ìdílé yín wọ̀n ní parun o. Ṣe rí bàbá wa Sunday Igboho, ó kú mọ̀ pé èmi ò kì í ṣọmọ kékeré, ọtí bàbá ló jẹ́ fún mi. Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀.
Ọlọ́run ló gbé sípò yẹn.
Bẹ́ẹ̀ ni, ààbò Ọlọ́run sì máa wà lórí ẹ̀. Ẹ rí ìmọ̀ràn tèmi kàn fẹ́ fún bàbá mi Sunday Igboho ni pé awo àwọn tán pé kán máa pé èyí tó bá ká lára kó náà gbébọn kó bọ́ta, láì ṣe pé wọ́n bá fi gbogbo nǹkan ìní ẹ̀ sílẹ̀ fún ìyẹn. Ní èkejì, tán bá fi gbogbo nǹkan ìní ẹ̀ lẹ̀ fún, tá gbogbo wa bá fẹ́ jáde ní kí gbogbo wa jáde, ká má pe bàbá kankan mọ́, ká má pe ọba kankan mọ́.
Àní kan fún ṣẹ́rí Gbogbo ṣẹ́rí kọ́ńtà tiẹ̀ kọ́ wọn freeze account ẹ̀ fún.
Òun náà ni mò ń sọ.
Because sometimes táwọn mi bá bè pé tó bá fẹ́ tásìkò owó school bá fẹ́ tó, bá fẹ́ sanwó school, táwa méjì àwa ń struggle pé a fẹ́ sanwó school, a fẹ́ sanwó school, màá wá wò wípé ok, àwọn ọmọ Olóyè Sunday Igboho, báwo ni ìyàwó nìkan ṣe máa wá sanwó school?
Àwa méjì à ń struggle. Sometimes that thing make me cry.
Nítorí ìjà ìlú tí ò tí ò kì í ṣe pé ó fẹ́ gbowó, tó kì í ṣe pé ó fẹ́ gbowó ń bẹ̀.
Ẹ̀yin nu Ọlọ́run.
Ok, irú àwa tá a wà nílẹ̀ Nàìjíríà, tá a wà nílẹ̀ Yorùbá yìí sì, a lè jáde bó ti wù wá.
Èèyàn kan ló kọ sí comment section yìí náà, ó ní Fúlàní wọ community àwọn lánàá ní Agbékú, ó ní wọ́n pa ọ̀rẹ́ bàbá òun, wọ́n dẹ̀ ṣàìmọ̀ èèyàn léṣe. Agbékú ni mo pin kalẹ̀.
Àwa gan tá a wà nílé, ọkàn wa ò balẹ̀. Tó wá sọ pé ẹ̀yin tẹ̀tẹ̀ tó ń bọ̀ tó ti tójọ́ 3 tẹ̀ tó mọ bí tẹ́tẹ́ tẹ̀sẹ̀ bọ̀.
Ah, ẹ jẹ́ kó lu ẹ dúró báyìí, kó tuntun máa sán wa, kó máa sán wa lágbárí níbi tá a wà, ó máa better.
Àwa tá à ń Eléyìí le o, àmọ́ mo mọ̀ pé Ọlọ́run tó dá ilẹ̀ Yorùbá kò ní fi wá sílẹ̀. Àwọn aláṣẹ, àwọn alálẹ̀, wọ́n á gbèjà wa jà, wọ́n á máa bọ́ nínú ìṣòro yìí lọ́jọ́ láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run. Ipa àwọn Fúlàní máa pin lórílẹ̀‐èdè yìí. Gbogbo agbára tí àwọn tó ń pera wọn ní bàbá kúẹ̀kúẹ̀ fún wa, tó ń dẹ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, lágbára Ọlọ́run, Ọlọ́run á jù wọ́n lọ, á fa agbára wọn ya. Bó ṣe máa rí nìyẹn bá ṣe bá wọn.
Ẹ ṣe bàbá mi. Àgbékú pàtó ṣẹlẹ̀ lánàá gan-an, àwọn èèyàn pè mí, wọ́n ti wá Àgbékú o, mo ní ṣé kí n máa bọ̀ ni, because I don't know what to do. I don't know. When it happened yesterday, people were calling me, wọ́n ti dágbékú o, wọ́n ti that was ọ̀sán àná. Mo ẹ̀sẹ̀ fẹ́ jẹun àárọ̀ yìí lọ́sàn-án yẹn, mo ẹ̀fẹ́ ọ̀sán níbi bíi, mo ẹ̀fẹ́ jẹun àárọ̀ nígbà yẹn. Ah, wọ́n wà lágbékú.
Hello, Yorùbá wuyì.
Kí ni kí n ṣe? Hello, sir.
Ẹ lẹ́.
Yes, sir.
Ẹ kú ètò.
Àjọ ń ṣètò ní, sir.
Ṣe rí, tí a bá ń sọ̀rọ̀ nípa Tinubu, àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tó yọ sílẹ̀ torí aláìní tìjú ni wọ́n. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé bàbá náà jẹ́ fún wa o, èmi náà rẹ̀ kí ṣe ọmọdé, mo ti lé ní 60. Tẹ́mi bá wà ní position tí mo lè máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, máa máa dárúkọ wọn ní kọ̀ọ̀kan ni. Gúnmi yàtọ̀ sí Gúnmi, àwọn kan wà nílẹ̀ Haúsá tó yẹ pé wọ́n ń sọ pé kán fi àwọn ọmọ tó ń pààyàn, kán fi wọ́n sílẹ̀, tán bà gbogbo economy Nàìjíríà jẹ́. Kí ni Sunday ṣe? Ṣé ni ẹ̀rí wà tán mọ àwọn ẹni tí àwọn Fúlàní yìí pa ní Ọ̀yọ́ State lásán nìkan? Tí Tinubu bá dẹ̀ ń wò pé bóyá agbára òun ló gbé òun débẹ̀, tí ò bá yẹ pé ẹ̀yin Yorùbá wuyì, gbogbo ẹ̀yin agitator tẹ́ ẹ̀ ń pariwo pé ẹ̀ ń lọ fún Yorùbá Nation, àwọn arábí yẹn gan ò fẹ́ kí Tinubu débẹ̀ mọ́. Bẹ̀tìgbà tó ń wò pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tí wọn ò bá jẹ́ kí Tinubu lọ, Yorùbá Nation yìí, ẹni yìí máa lọ back wọn. Òun ló ṣe jẹ́ kán ní kó wa máa lọ. Ẹ rí i pé ìgbà tó dé 9 minutes, wọ́n bẹ̀rẹ̀ ìjà láàrin ara wọn. So kí Tinubu kọ́lọ́n kó bá a lọ́ra ẹ̀mí ẹ̀, whatever tó bá fẹ́ ṣe, kó ṣe kó tó tó 2027. Without that, tó bá yẹn rò pé bóyá òun máa lọ agídí kan láti fi sọ pé òun máa tún gbéra wọn síbẹ̀, èyí tó yìí ń ṣe yìí, ó yẹ kó kọ́ lọ́gbọ́n pé wọn ò jẹ́ kó ń gan rí gọ́ọ̀mẹ̀ntì yìí ṣe. Báwo ló ṣe ń rọrùn sùn gan? Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀.
I don't know.
I don't know. Mi mọ nǹkan tó ń ṣe bàbá yìí. Kéèyàn kàn ní agídí, gbogbo ayé ló mọ̀ pé Tinubu ní agídí. Nǹkan tó ń pè kọ́ lágídí kọ́ nìyẹn, ó fẹ́ fi ba nǹkan jẹ́ ni, torí tí ó bá fi lè kúrò ń bẹ̀, ó yẹ kó mọ̀ pé gbogbo Yorùbá náà máa focus. Ọlọ́run Elédùmarè lọ́jọ́ ìní á bá dúró tì yín o. Yorùbá wuyì, ẹ gbìyànjú fún wa, ẹ pẹ̀lú àwọn obìnrin ní ilẹ̀ Yorùbá tá a máa fún ní oyè gidi. Ẹ̀yin lẹ yọ wá àtọlọ́run.
Ọlọ́run
Tí ò bá jẹ́ yín, wọ́n ti kó gbogbo wa lẹ́rù náà. Wọ́n ti kó gbogbo wa lẹ́rù from A to Z. Àwọn àgbàlagbà wà níbí báyìí, wọn ò lè lọ sílé. Àwọn ọmọ ọmọ wọn fẹ́ lọ sílé. Àbó òye yín sìn bẹ́ẹ̀ tí ìgbà tó bá ń gbọ́ròyìn ìlú lọ́hùn yẹn, ẹni kálukú kàn ń páyà ni. Ṣé kò tó bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Nàìjíríà, wọn ò rí nǹkan kan torí kò síná, wọn ò rí news gbọ́. Àwa tá a dẹ̀ wà ń bíbá yìí, bọ́n yàgbẹ́ a máa gbọ́, bọ́n tọ̀ a máa gbọ́, a dẹ̀ ń pass gbogbo information yẹn. Bàbá tí ò bá tẹ̀ gbọ́ information, kò dẹ̀ sọ fún àwọn àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n máa ṣe tí kunkun ni. Àwọn Fúlàní, ẹ wo nǹkan tó ń ṣe fún Nnamdi Kanu, wọ́n ṣẹ̀ wá ń regret ńsìn. So ṣé ìyẹn náà ó dìgbà tóun bàbá bá tẹ́ lórí ọ̀rọ̀ Sunday kó tó ṣẹ̀ wá mọ̀ pé àbùkù ti dé? Ṣé láàyè ń bẹ̀ tó bá yá ń sìn, á máa kan lábùkù ni. Àní sọ pé bàbá wa mọ́ tó dùn wọ́ọ̀sì ẹ̀ bẹ̀tọ́ ọmọ yẹn pààyàn kò fàdíyà.
Kò ṣe kidnapper, àwọn èèyàn ló kó bọn kiri tí wọ́n ń ṣe orí burúkú yìí. Kò sí yẹn nu ti Sunday. So ẹ kó ètò, Ọlọ́run bá mi dúró tì yín o pẹ̀lú ògbọ́n.
Àwọn ẹ̀yin èèyàn mi, ṣé àwọn Fúlàní, ṣé ẹ ṣúọ̀ pé lóòótọ́ ni wọ́n regret nǹkan tí wọ́n ṣe fún Nnamdi Kanu, àbí wọ́n ń play propaganda láti pawọ́pọ̀ lé Yorùbá lórí? Ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ kálẹ́ o, gbogbo ilé ni mo kí o. Ẹ kú ètò.
Ìyá mi Múlíká, mo kí gbẹ̀yìn tẹ̀ ń kí mi o.
Ẹ kú kí ìlú kó lè dáa o. Lágbára Ọlọ́run Ọba, màámi, Ọlọ́run á jẹ́ kọjọ́ yín pẹ́ o. Ẹ ní yàn kú o. Ọfà kú ò ní kàn yín, kò ní kà àwọn ọmọ yín o. RIP wọn ní fi ṣe píṣọ gbogbo wa ní ìtókù kí ọdún yìí kó fi parí o. Agbára Ọlọ́run Ọba o. Ẹ kú ètò, ẹ kú kó lè dáa, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Lágbára Ọlọ́run Ọba, nǹkan nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá yín, tẹ nífẹ̀ẹ́ ilẹ̀ ìyá yín. Ẹ̀yin ò ṣe kẹ́ ẹ lo platform yín láti fi máa wá èrò, láti fi máa sọ̀sọ́kúsọ. Ibẹ̀ làwọn ayé lọ ń bò sí. Èmi máa ń sọ, mo dẹ̀ máa tún máa sọ lọ. Òyìnbó tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ lo platform yín láti fi sọ̀rọ̀ sókè sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Gbogbo ilẹ̀ ti kọ́lé sí ilẹ̀ Yorùbá o. Gbogbo ilẹ̀ kọ́lé sí ilẹ̀ Yorùbá tó dẹ̀ jẹ́ ilé.
Ẹni tó ń pè yẹn pé stop, máa pè yín padà.
Wọ́n ní tẹ́dá bá lọ sóko, tó bá lọ sájò, ilé làbọ̀ ìsinmi oko o. À ní kí gbogbo yín kẹ́ fọhùn síta, tí gbogbo platform tẹ́ bá ti ń gbà, táwọn ìyá yìí ń pariwo, tí everybody ń pariwo, international community wọ́n máa ṣiṣẹ́ lásìkò tó yẹ kan iṣẹ́ wa mọ̀ pé ẹ̀ ń lo platform yín fún nǹkan tó yẹ kó ṣẹlẹ̀. Ta ló fẹ́ bẹ náà kan gbalé ìyá òun, kan gbalé bàbá òun lọ́wọ́ òun? Ṣebí gbogbo ilẹ̀ lẹ́bí ní Nàìjíríà, ẹ wá sùn, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ìlú òyìnbó yẹn lẹ fẹ́ kú sí, ẹ̀ẹ́dẹ̀ lè délé mọ́. Kò sí kẹ, kò sí bẹ́ẹ̀ lè ṣe máa lọ. Ọmọ àlèyàn ló máa fọwọ́ sí júwe ní bàbá ẹ̀. Ọmọ ọkọ máa sọ pé bí n bá tiẹ̀ máa kú, bó bá ku ẹ̀jẹ̀ kan lọ́rùn mi, ilẹ̀ bàbá mi náà yóò ní gbàgbé mi. Bẹ́ẹ̀ ayé ò ní gbàgbé yín, torí pé iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbójú yín jáde, tẹ́ ẹ ń fi ohùn sọ̀rọ̀ sílẹ̀ Yorùbá, nǹkan yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ìtọ̀ rẹ̀ nígbàgbé yín láṣẹ Èdùmàrè. Kí n wá sọ̀rọ̀ síbi tó yẹ kí ọ̀rọ̀ lọ. Ṣe rí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ohun ẹni bí ni gbogbo wọn ti ń pọnmọ́re balùwẹ̀. Ah, màmá, ṣe rí tí èèyàn bá wo nǹkan tó ń lọ lórí social media, tó bá ń sọ̀rọ̀ wọn àgbà ilẹ̀ Yorùbá, kò yẹ kí èèyàn kan jáde pàgbà làwọn. Ojú gbà mí tì fún àwọn àgbà wa nílẹ̀ Yorùbá. Àwọn kan ń gbọ́, wọ́n halẹ̀ mọ́ wa lórí ilẹ̀ bàbá wa. Wọ́n àwọn kan ní Gúnmi tó ń ṣàgbédègbà tí ò bójú. Kí ni olóyè Sunday Igboho ṣe tó wọ́ọ̀sì tó nǹkan tí àwọn Gúnmi ṣe? Gúnmi sọ pé kẹ́ ẹ máa negotiate, kọ́ máa pa àwọn ọmọ yín lórí ilẹ̀ wọn. Àwọn tó ń ṣe tó ti ń pa wọ́n. Bàbá wa Ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀, olórí ládéládé, bàbá, torí ẹ give àwọn speech kan ní àwọn interview tẹ́ ẹ ṣe, tó pè yín sí lórí kíní tẹ́ ti ṣe interview, tó ṣe interview fún yín. Ẹ̀yin ò ẹ̀yin, ó ti yé wa pé ẹ pẹ̀lú ọmọ yìí, ẹ support kí ilẹ̀ Yorùbá kó dá dúró. Ó ní pé kó máa pa wá lẹ̀ Yorùbá. Tẹ́yìn bá ti ń jẹ, tẹ́ bá ti wà ókè, ẹ̀yin ò rí bẹ́ẹ̀ ṣe tó nísìnyí. Ṣé gbà tẹ́ fẹ́ gbòòrò yẹ bàbá wa, ṣé bẹ́ẹ̀ ṣe rí nìyẹn? Ọkọ̀ tí yín ti balẹ̀, ẹ ti jẹ owó ìlú, ẹ ti jẹ gbogbo owó ìlú, ẹ ti kó sí inú, ẹ ti tóbi. Àwọn ẹbí yín, àwọn ìyàwó yín tó pọ̀ rẹpẹtẹ lọ, wọ́n ń gbádùn, ọkàn wọn balẹ̀. Ẹ kó àwọn fìgìláńtẹ́ tó lè máa ṣọ́ ẹ̀mí títí yín, ẹ kó wọn sí ọ̀dọ̀ títí yín. Ṣùgbọ́n àwọn tẹ́ ń pè wọ́n tọ́ máa rí, tọ́ máa pariwo kábíyèsí o, tẹ́ máa forí wọn máa dulẹ̀ kiri, àwọn yẹn ò ní ìdí ààbò nílẹ̀ Yorùbá. Àwọn bàbá wa tó lọ lánàá, wọn ṣe lẹ̀ Yorùbá báyìí. Ẹ̀ ń sọ ẹni pé ogun òkú wọn lẹ̀ Yorùbá rí, ṣógun ò tí bẹ̀rẹ̀ sí ní kó wọn lọ pa wọn. Àwọn tó pa iṣẹ́ fẹ́ dẹ̀mí wọn padà ni. Ẹ lẹ́ẹ̀ máa lé wọn padà síbi tó ti ń bọ̀. In the history tó ti ń kọ́, tó ti ń jagun pẹ̀lú Yorùbá, wọn kàn kà lẹ̀ Yorùbá rí bá wọn tó ti ń pa ẹ̀yìn sí, kì í ṣe pé wọ́n kàn kà wọn ni, kì í ṣe generation kan lọ́ kàn kà lọ káàkiri yẹn. Ṣùgbọ́n ẹ̀ ń fi ayé ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tó bá ń lé Yorùbá tó bá ti mọ̀ pé ayé yín wọ́n fi ń play politics ni. Ó kàn wọ́n tó bá lè wú wọn.
Ẹ bá wa
Tẹ́rí nǹkan tẹ́mi máa sọ ni pé Olóyè Sunday Igboho, ẹ ṣí àkáǹtì wọn sílẹ̀. Wọn ò ṣe nǹkan kan o, wọn ò jalè o, ẹ yé pa wá mọ́ ni wọ́n kàn sọ o. So ẹ̀dẹ̀ tá a dẹ̀ máa bẹ̀ yín, wọ́n ní tó bá ń lu ọmọ èèyàn lójú yàn, tí bàbá yẹn ò bá lè sọ̀rọ̀, á jẹ́ pé bàbá yẹn ò ṣe bàbá dáadáa. Ẹ kú ètò, ìyá.
Ẹ ṣeun.
Mi ò ní sọ.
Ẹ ṣeun, bàbá wa. Ìyá wa tó ń pè wá, á ti pè yín padà o. A ti pè yín o, ìyá tó ń pè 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 pè, a ti pè yín o. Àyè má tí wà, jẹ́ ká pe àwọn tó kàn nù. Ẹ tẹ́ wà lórí YouTube yẹn, ẹ bá wa share video. Anywhere tẹ́ bá wà, ẹ bá wa share video, ẹ bá wa tẹ thumb up lórí ẹ̀.
Ẹ káàsán ma.
Ẹ kú dédé àsìkò Sà.
Ẹ kú ètò. Ẹ ra mà.
TikTok, ó yẹ send request kí n gbé èèyàn wọlé, bóyá àwọn èèyàn lè dúró lórí TikTok, I don't know. Ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ ọ̀hún Yorùbá Wuyì.
Bàbá mi.
Ṣe rí ọ̀rọ̀ pọ̀ tí èmi fẹ́ sọ. Ṣe rí nígbà míì wà. Ṣe rí bàbá Ọbásanjọ́. Ṣe mọ̀ pé àwọn máa ń dóde pé ẹ̀ẹ̀kan máa bẹ̀ àwọn, wọ́n máa ń sọ̀rọ̀ àwọn dọlọ́run ni. Òun ló ṣe jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, òun rò pé àwọn ti láyé lẹ́nu, wọn ò rògbẹ̀yìn àwọn bá yé àwọn ṣe fẹ́ rí. Mo kọ́ ẹ̀kọ́ kan nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí.
Ẹ̀sẹ̀ ń kọ́, that was a mistake. À ń gbọ́ yín sà.
Ẹ̀kọ́ tí mo kọ́ lórí ọ̀rọ̀ Abíọ́lá, ẹ̀ purọ́. Kọ́lá Abíọ́lá, Dolphin Estate ló ń gbé lẹ́kọ̀ọ́. Mo wà ń bẹ̀ níjọ́ tí wọ́n ń bi Kọ́lá Abíọ́lá lówó security pé kò ti sanwó security, omi bọ́ lójú mi ni.
Wow. Kọ́lá Abíọ́lá.
Mo fi Ọlọ́run tí mo sì mo fi búra fún yín. A lọ ṣiṣẹ́ nínú estate yẹn, I was coming out, làwọn security ń drag ẹ̀ pé kò ní bọ́tà. Mo sun ẹkún. Ẹ jẹ́ ká wá wo bí ayé ṣe lọ. Ẹ̀kọ́ ńlá nílé ayé yìí o. Kí la mú wá, kí la máa mú lọ? Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mi ò fẹ́ sọ sí public, bọ̀ torí pé ẹ mẹ́nu bà ìdílé yẹn ni mo fi sọ̀rọ̀ yìí. Kólóyè Sunday Igboho máa wòran. Tá a bá ti lè nígbàgbọ́ pé kò sí ní ta mú wá, kò sí ní ta máa mú lọ. Ṣé kò jẹun látijọ́ yìí ni? Ó ń jẹun, ṣùgbọ́n olóyè Sunday Igboho ti kọjá ẹni tá a máa ní ká máa dá ₦10, ₦5 fún.
Please, anybody that want to do that, contact me. Anybody tó bá fẹ́ fọlọ́yè lówó, contact me. By fire, mi ti sọ fún ọ, by fire by force. Anybody bá fẹ́ fún wọn lówó, mo lákàntì tẹ máa fi sí, kì í ṣe àkáǹtì mi. Àkáǹtì ẹ pé tẹ bá fi sí, you will see it ni. Tọmọ Yorùbá bá tiẹ̀ ń dá, tá bá ń dá $100 ní oṣù, kọ́mọdá ní one one cent, one one cent, kó pé $100 lóṣù.
Bẹ́ẹ̀ni.
Ṣáàdìsá wọ̀ tiẹ̀ bí kò wọ̀ tiẹ̀? Kódà bó jẹ́ $100 gan tó ra kọ́fì lóṣù. Ẹ ti ṣàṣe bẹ́ẹ̀ ni à ṣe. Ọ̀nà àwọn náà ṣe ní òdo wípé gbà tí ara bá ní ọ̀tá ẹ̀ dé stage kan, àgbà ń táwọn fẹ́ pé ó yẹ ẹ mówó wá, ẹ máa pa wọ́n lọ. Èyí tá à ń pẹ́ tá bá ti pè yín jọ tó gbé lẹ́mọ́ bá wa gbé kọ̀ lọ́wọ́ kan, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹlẹ́jàre àǹtí Yorùbá Wuyì.
Yes sir, yes sir.
God bless you ma. Ṣé ń gbádùn New York? Ṣé ti rí snow lọ́dọ̀ yín? Àti rí ń bíbà yìí o.
Àti rí snow bẹ̀ tó tútù yẹn pọ̀ gan.
Ẹ máa ní snow lọ́la.
Ẹ sure.
Wà ní focus.
Ó wà ní focus àpò máa rí snow lọ́la.
Yeah, so Wọ́n ń bú bàbá ẹ̀, wọ́n ń bú bàbá ẹ̀, wọ́n ń bú ìyá ẹ̀. Onájọ́ ọkú ẹ̀ ò tí ì pé, ọjọ́ ọkú ẹ̀ nìyẹn ti pé, ó kàn ń yẹ̀ ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwa Yorùbá ṣe rí. Tó bá jẹ́ lóòótọ́ ni o, ẹnìkan ó analyse gbogbo nǹkan tí Tinubu ń ṣe fáwọn náà tìyẹn. Ah, Ọlọ́run àjẹ́ kó rí bó mọ̀ sí rí. Bí bọ̀bọ́ yẹn ṣe analyse ẹ̀yìn, ọkàn mi dẹ̀ balẹ̀. Ṣẹ́rí tí Nàìjíríà ò bá tiẹ̀ ní pín, tọ́lọ̀ má lè fún Tinubu ṣe láwọn nǹkan tí ẹnìyẹn analyse pẹ̀lú àwọn ẹ̀yà àwọn power burúkú tán ló fẹ́ break yẹn, tó bá lè break kìíní yẹn, in fact, àwọn Yíbò gan tí wọn ò lè jẹ president, wọn á lè jẹ kìíní yẹn, á wá wà equally. Ẹ get? So tọ́lọ̀ ń bá lè fún ní agbára yẹn, ẹ rí pé nǹkan sì ń pé ó ti rí pé tóun bá fi àwọn people yẹn lẹ̀kan máa wò wọ́n ran, torí èmi ò mọ how far it is true, because wọ́n ná dìú pẹ̀lú wọn ní ẹnu àná mẹ́ni yìí o.
Ẹ bá wa, bàbá.
Ẹ ló ṣe wà ń bẹ̀.
A wà ń bẹ̀, a wà ń bẹ̀. Ẹ bá wa ṣe láàrin ìṣẹ́jú kan, because àwọn èèyàn ń béèrè question lọ́wọ́ yín ní comment section, so màá kà àwọn question yẹn fún yín sir. So ẹ bá wa sọ ẹ sọ láàrin ìṣẹ́jú kan sí.
So tó bá jẹ́ pé lóòótọ́ ni o, èmi ò kì í ṣe fans Tinubu o, tó bá jẹ́ lóòótọ́ ni o ló gbé àwọn ẹsẹ̀ yẹn, ah, kọ́lọ̀ ń jọ kó tún fún ní àyè.
Ó dà, bàbá wa.
Yes, because láì jẹ́ bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá attack ọ̀rọ̀ Nàìjíríà láti root lọ́dọ̀ àwọn outside, ẹ gbàgbé ẹ̀. Ẹ béèrè question tẹ́ fẹ́ béèrè.
So bàbá wa, ẹ ṣe gan ni. Ṣé ti dórí Yorùbá Wuyì lórí YouTube? Ṣé ẹ subscribe sí YouTube channel Yorùbá Wuyì?
Mo ti subscribe síbẹ̀ náà.
So bóyá ìṣẹ̀lẹ̀ lánàá láti gbé, lóòótọ́ ni àwọn US wọlé. From an expert, ó wà lórí page mi lórí YouTube Yorùbá Wuyì. Àwọn US wọlé, spy ni wọ́n wọlé, wọ́n dẹ̀ sọ pé ní bọ́ọ̀lù wọn. So tẹ́ bá débẹ̀, ẹ máa rí bọ́n ṣe yanjú ẹ̀, but my question is, nǹkan rẹ̀ wo ló máa ń ti ẹnu ìbọn jù? Ṣé ọ̀tá ni?
Kò sí.
Ṣé ẹ̀tù ni?
Kò sí nǹkan rí.
Ṣé àyà ni?
Kò sí nǹkan. Kò sí nǹkan rí.
Nǹkan rẹ̀ kò kí ń tẹnu ìbọn jò. Tí ṣé rí, tí n bá sọ̀rọ̀, wọ́n lè ní àwọn òṣìṣẹ́ fọlọ́ṣèlú. Èmi ò dẹ̀ bẹ̀rù. If you say that, problem tiẹ̀ ní sàkátà pàrà báyìí la máa ń sin tán. Tinubu is trying.
Ah ah. Ẹ dúró náà ṣe àti Yorùbá ẹjọ́
Ó ní mo ṣe máa ń ẹni sùúrù, ẹni sùúrù sà. Mo ṣe máa ń lo gbólóhùn pé you cannot be good enough for ẹni tí kò bá like ẹ. Ọ̀tá ẹni ò kí ń pòdù ọ̀yà. Tó bá wù Tinubu kó try títí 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 kó mú Nàìjíríà kó sọ di gold country, káwọn máa rìn lórí gold. Ọ̀ká bí wọn sílẹ̀ òbóró ni bàbá bàbá Gúnmi. Gúnmi ṣẹ́ẹ̀kì Gúnmi tẹ̀ ń wo òun kọ́ ni Gúnmi o, bàbá ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ ka ìtàn bàbá bàbá Gúnmi, ẹ wá ka ìtàn bàbá Gúnmi, kẹ wá fi ìtàn Gúnmi kún.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ọmọ Gúnmi ó ẹ̀jẹ̀ tún finish ní NDA school ni.
Ọmọ Gúnmi tó ti wà ní kíní.
Ọmọ Gúnmi gangan. So tó bá wù Tinubu kó mú Nàìjíríà kó sọ di pé kó máa rìn lórí gold, kó lọ́dún 4, kó lọ́dún 8, ó wọn padà kó lórí ẹ̀.
Ó máa kúrò.
And everybody will back to square one. Tí ìyá yẹn gbọ́n wá tó wá nínú ilé jù, because wọn ò ní ìṣòkò máa jẹ́ kí Yorùbá mi débẹ̀ mọ́ láéláé ní tí Tinubu fojú wọn rí. But a lè sọ yẹn. Tinubu, èmi Yorùbá Wuyì, I know you are trying your best, but ọ̀tá ẹni ò kí ń pòdù ọ̀yà. Tó bá pa erin, wọ́n máa sọ wípé ẹ̀lírí ló jẹ ló pa tó ṣe bí òwe gbogbo ẹ̀yìn àgbàlagbà.
Ẹni pòdù ọ̀yà ni.
Tinubu, there is nothing you can do. Àti débẹ̀ fún Yorùbá mi á di àgbákò tí ọwọ́ àwọn people bá ba power. Oh, Yorùbá jẹ.
Ah, Ìyá jẹ.
Yorùbá jẹ, Yorùbá jẹ sọlọ́pàá bí sísá ń dóró yà because
Kì í ṣe Yorùbá nìkan o.
Bàbá mi, Yorùbá nìkan ni. Àwọn Haúsá, ẹ̀rọ àwọn ọmọ ọmọ ṣe ń kọ́ àwọn ọmọ jáde. Àwọn Niger Delta, ṣé Tompolo ni? Ṣé Tompolo ni? Ṣé Àsàrídòkúnbọ̀ ni? Ṣé Dirty Water ni? Àbáwọn ẹwọ́n táwọn yẹn ń kó jáde pé wọ́n lè sọ pé táwọn kó jáde gan, wọ́n ní nursery làwọn sì kó jáde, wọ́n láwọn ò tí ì kó primary jáde. Wọ́n ní secondary school wà, wọ́n ní secondary wà ńlẹ̀, wọ́n láwọn tún níbi táwọn káwọn university sí. Wọ́n ń dárúkọ àwọn ìbọn kan tó yẹ pé ẹ̀gbọ́n mi kan tó jẹ́ sójà ó ní ẹ́, these people have this kind thing. Ẹ lọ wo Dirty Water now, General Asabuja, ẹ lọ wo àwọn nǹkan tó ń sọ. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, bàbá mú ọ̀bẹ tó fi ń gé pineapple dání, wọ́n á ní à Ọmọdé mọ̀ bẹ́ẹ̀ dání o. Àwọn bàbá ló máa kọ́kọ́ bọ́ta, àwọn bàbá wa ló máa kọ́kọ́ bọ́ta. You cannot be going. Orí ibú òyìnbó, àwọn òyìnbó tó dàbí orí àbíkú, ọmọ wa jù lẹ̀lẹ̀ pàpàm pàm. Àwọn bàbá wa, àwọn náà máa di lọ́ọ̀yà, àwọn náà máa di SAN, wọ́n máa tún sọ̀rọ̀ àwọn di jọ́ọ̀jì. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dájú ọmọ Yorùbá. Kí lẹ fẹ́ ká ṣe? Sunday Igboho bọ́ba o, ó bọ́ba ni o, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o, àwọn ọba ò lè dá sí o, ẹ̀ ń bá wọn ọba. Ó yẹ tí wọ́n dọ̀bálẹ̀ fún yín, ó sì dọ̀bálẹ̀ fún yín. Kí ló tún kù? Sódó ìyàwó ọba ni? Tó bá dóyàwó ọba, ẹ sọ, ẹ jẹ́ ká mọ̀ pé ó dóyàwó ọba. Sunday Igboho bá dóyàwó ọba, ẹ sọ fún wa. Yorùbáwùyí lórúkọ mi, mo ready àti bẹ̀yìn, mo ready àti wá sí ààfin yín. Tí n bá wá sí kẹsàn-án máa lè ní mí, kí n máa kúnlẹ̀, kí n máa rábẹ̀ bàbá pẹ́ dákun torí Ọlọ́run, ìyàwó ọba tó dó, ẹ má bínú. Ìjà abẹ́, ókè ókè, má bínú sà, ẹ bá wa gbóhùn sókè gbà náà. Ìjà abẹ́ náà ní kò kí ń tán, ìjà abẹ́ ni òun tọ̀nà. Ìyàwó ta ni Sunday Igboho dó? Ẹ sọ fún wa. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa lórí TikTok.
Ẹ kálẹ́ mà.
Ẹ kú dédé àsìkò yìí sà. Ẹ ṣeun.
Àdúgbò máa ẹ kú kó lè dáa.
Ẹ ṣeun.
Ṣe rí àwọn olórí wa, àwọn bàbá wa, ká gbọ́dọ̀ sọ pé ibi tí wọ́n ti ń jẹ ni òun ló fà á tí òjì kan fi sọ̀rọ̀. Ẹ yí wo àwọn Yíbò nísìn, ẹ wo bí wọ́n ti ń ṣe. Ṣe nígbà tí Sunday Igboho tí wọ́n ń lọ sí ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba, ní èrò ọkàn tèmi bíi wípé gbogbo ohun tí wọ́n ń ṣe bíi pé orí ahọ́n lásán ni wọ́n ń sọ lé lórí. Ẹ̀yìn gbogbo tí olóyè mọ́jà sọ́dọ̀, gbogbo tí wọ́n ń sọ sí kò wá rí bẹ́ẹ̀ nísìnyí báyìí. Kọ́ àwọn mo sì wà yìí ládùúgbò wa yìí máa fi ń sọ̀rọ̀ pé ṣé rí báyà mi rí ìgbé tí Sunday Igboho tẹ́ ń pé tẹ́ ń pariwo tẹ́ ń pariwo, òun ní ń ṣẹlẹ̀ nísìnyí báyìí. Sẹ́yìn náà rí ẹ wá àwọn bàbá wa tó jẹ́ àwọn lọ́balọ́ba, ògbọ́n wa dákẹ́, gbogbo bí wọ́n sì lè bẹ̀bẹ̀ tó lè ṣe kí ló kọ rẹ̀, wọ́n wá ń wúra. Ẹ dákun, tí ogun bá jọ ṣe mítìn ní ká tí wọ́n jọ ṣe mítìn, tí ogun wọn panu pọ̀, tí wọ́n sọ̀rọ̀ kan sí gọ́ọ̀mẹ̀ntì, ó sì nǹkan kan fún wọn ni àbí tí wọ́n yọ wọn lóye lẹ́ẹ̀kan náà ni? Tẹ́mílẹ̀ wọ́n ní nǹkan kan tí ń bẹ lábẹ́lẹ̀ rẹ̀ tí wọn ò lè sọ. Olóyè sì tún sọ yí pé àlẹ́ ẹ̀fọ́ lẹ̀sẹ̀ ẹni kí wọ́n fírídọ̀mù pé àwọn bandits ẹ̀fà ẹ̀fọ́ wọn àti wọ́n lẹ̀lẹ̀ ẹ̀ mọ̀, òun ò béèrè owó, òun ò béèrè gbà, òun ò béèrè àwo, ẹ̀fọ́ wọn àti wọ́n lẹ̀lẹ̀. Wọ́n kọ̀ wò wọ́n lẹ̀. Definitely wọ́n rí nǹkan kan bẹ́ẹ̀, òun ò jẹ́ kí wọ́n lè filẹ̀. Wọ́n máa yọ pé àbí àtòrí pé yàfẹ́ wọ́n fẹ́ gbowó bẹ̀ ni. Èyí pé kọ́nà ó sànù wa. Ẹ kú ètò. Ẹ wo orin kan tẹ́ play ní ẹ̀kan, ẹ ò gbà tí orin yẹn ti jáde, kò síjọ́ kan tí ń gbọ́ orin yẹn tó rí mi ò ní wú.
Bí máa ń sunkún ni, mi kì í fẹ́ gbọ́ orin yẹn, máa ń sunkún ni tí máa ti gbọ́. Mo ti sunkún darí lórí ẹ̀ lóyún.
Gbọ́ orin, orí mi ò máa dìde ni, orí mi sì dìde tó orí mi máa wú bí gàrí tó pé mi ó sì máa jáde lójú mi báyìí. Ẹ wo orin, ẹ wo.
Ẹ ṣeun sà, ẹ ní sùúrù, ẹ hold on lórí.
Yóò mọ̀ yí pé ọ̀rọ̀ ni ẹni yẹn, orin tó kọ yẹn, ọ̀rọ̀ gidi ni. Ẹni tó rí tó bá lórí pípé tó bá gbórin yẹn, kò sí bí orí yẹn ṣe ní dìde. Ẹ pé ẹ jẹ́ ká lòmí náà sọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ bá gbóhùn sókè lórí kínní.
Ifáwùyí tiwa.
Bá mi, ẹ ní dáhùn.
Ẹ kú gbogbo ìgbà, agara ò ní dá yín, agara ò ní dọ́lọ́hùn.
Wà ṣe ìgbìmọ̀.
Bí ẹni nǹkan tẹ́mi fẹ́ sọ, ó yàtọ̀ díẹ̀ o sí nǹkan tẹ́yìn ń sọ o lórí ọ̀rọ̀ bàbá wa Ìgbòho. Ṣé ẹ get mi sí ma?
Wà pẹ̀lú yín sà.
Ẹ̀yin tẹ́ bí wa lẹ máa ń pòwe wípé a lọ ràn ká. Ṣé gbọ́ mi yé mà?
Wà pẹ̀lú yín sà.
A lọ ràn ìkà. Àwọn ọba yẹn àti Tinubu tẹ́ ń pè pé kán fi Ìgbòho lẹ̀, èmi ò bá yẹ o. Àdúrà tá a máa gbà ni wípé ọ̀nà tó mi ń wọ̀, ọ̀nà tó mi ń gbà wọnú àgbọn bàbá yẹn tó fi sustain sí kọ́lọ̀ má yẹ kára yé rí.
Bàbá mi, tí pọ́njú bá pọ̀ lápọ̀jù o, ó lè mú bọ́ọ̀nì ege ní ìṣẹ́ṣó.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé tí pọ́njú bá pọ̀ lápọ̀jù náà, wọ́n máa fi set wọn ni. Ìka Tinubu lọ́wọ́ ń bẹ̀. Gbogbo attack Buhari, ẹ̀ ká sọ tọ̀rọ̀ fúnra wa, Tinubu lọ́wọ́ ń bẹ̀. Tani chairman of APC ń gbà yẹn? Níbo làwọn ọba wa wà? So ẹ má jẹ́ kí amọ̀pọ̀ ń jó wa lára torí ìlú òyìnbó ni gbogbo wa wà. Àmọ́ what it takes láti sanwó ọmọ school, even gan àwọn táwa nu system bí tá à ń ṣiṣẹ́, àmọ́ nǹkan tá à ń fi salary wa ṣe lórí ọmọ kò í sì talkless of ẹni tó ní investment sí Nàìjíríà. But àwọn people yìí, alọ́run ká.
Ìyá mi dẹ̀ máa ń pòwe kan. Ìyá mi sọ pé èèyàn wà láyé náà ń pèèyàn, téèyàn ò bá sí mọ́ wá pẹ̀lú míì. Èròǹgbà àwọn pípù yóò dá àti Tinubu àtọba lórí bàbá Ìgbòho. Kọ́ máa kọ́ tiẹ̀ máa kọ́ máa
Títí láyé bá wa ọ̀hún meet àgbọ̀yìn sà.
Kọ́ free account wọn, ẹ má yẹ ká bẹ̀bẹ̀ lórí pé
Alákàǹtì náà là ń sọ pé kán fi àkáǹtì ẹlẹ́ kó wà ní Germany pẹ̀lú àwọn ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀.
Ìka ní gbogbo wọn.
Ẹ fà àkáǹtì Sunday Igboho, ẹ jẹ́ kó wà ní Germany pẹ̀lú àwọn ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀.
Sunday Igboho lẹ́ni ká máa pariwo.
Tí ó bá Tó bá fẹ́ wá sí Nàìjíríà, máa lọ sí Germany, máa lọ drag ẹ̀.
Kọ́ máa fún freedom.
Tó bá fẹ́ wá sí Nàìjíríà, máa lọ bá ní Germany, máa drag ẹ̀.
Ṣe òṣèlú o, ọkàn fi wọn ka kọ́fọ̀tà wọn ka scores. Ìka ní Tinubu, ìka làwọn bá, ìka làwọn bá, ìka ní Tinubu, gbogbo wọn lọ́wọ́ ń bẹ̀. Ẹ máa bẹ́ tó bọ̀ mọ́.
Ẹ ṣeun gan. Ìyá wa títí ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa power tap lórí TikTok yẹn, ẹ bá wa power tap. Ìyá wa títí ẹ bá wa gbóhùn sókè, ṣe wa ń bẹ̀ yẹn. Ẹ bá yẹ kí n máa mute ẹ̀yin èèyàn. Tí n bá mute yín, mi kí mọ̀ yàn ọ̀ mute àti mo máa gbé yín wálẹ̀ o. Mo ti mute yín tẹ̀tẹ̀lẹ̀, so máa ọ̀ mute mi, máa gbé yín wálẹ̀. Mo ṣe fẹ́ ṣe mi, mo ṣe máa ọ̀ mute èèyàn. Ẹ̀yin tó bá ti wọlé sórí page mi, tó bá ti wọlé sórí page mi, ẹ máa make sure wípé ẹ ọ̀ mute ẹ àbí ẹ mute ara yín lẹ́sẹ̀kẹsẹ̀ bá ti wọlé sórí page mi. Steve, ẹ gbóhùn sókè. Mr Jimoh máa gbé show, a máa gbé page, a máa gbé yín wálẹ̀ ńbẹ̀ yẹn ń sìn. Saheed Shittu, ọmọ àlè, ẹ̀rín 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 fake. Ẹ mute Mr Jimoh. Saheed Shittu, o ti mu gọ́ọ̀mù pẹ̀lú lórí page mi tó wá yẹn. Steve, ẹ gbóhùn sókè.
Ìyá wa, ìkàlẹ̀ ṣe rí Sunday.
Steve, ẹ gbóhùn sókè. Ìyá mi Arámidé, mo fẹ́ ṣe kíní ẹ̀mí ìmọ̀ ṣe pé mi mọ̀ ń pa TikTok. Saheed Shittu, ọmọ àlè ló fi mí ṣe ẹ lórí pé Saheed Shittu, ojú ẹ̀ ti dáńsìn wá ẹ̀yin tẹ́ ń bú Yorùbá Nation. Saheed Shittu, kí n má pẹ́ Saheed Bingo lẹ́nu. Ẹ máa gbóhùn sókè lórí fóònù. Ó fi mí ṣe Olódò ra bàtà.
Ẹ ló ìyá mi.
Ẹ máa gbóhùn sókè.
Ẹ pé tó mà.
Ètò ni àjọ ń ṣètò ni. Ẹ bá wa power tap lórí TikTok yẹn, ẹ bá power tap yẹn bá
Oòduà máa gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ló ta tí conclusion tèmi o, tí bá ní kí round it up, ò ní pé ṣe rí àwa Yorùbá, mo ti sọ tipẹ́ náà o, kò sí pé kí lorúkọ ẹ o, pé mo yàgò yẹn sọ sí ni o, ní pé àdá.
Ẹ má ní àwa Yorùbá ò dáa.
bá pé a jẹ́ èèyàn tó má.
Ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ má sọ pé àwa Yorùbá ò dáa, tí gbogbo àwọn làwa dáa. Ìgbà tá Ẹ máa ní àwọn bíi Saheed Shittu ò dáa, àwọn bíi Saheed Shittu.
Aláàdá. Àwọn leader wa ń ò da. Ok, ẹ jẹ́ n fi báyẹn sí. Àwọn leader wa ò da, àtà ló ń represent wa, àwọn leader náà ní. So àwọn leader wa ò da.
Àwọn leader wa ò dáa, ìṣẹ́ ń sọ̀rọ̀.
Ó kèé ṣe.
Mr Jimoh, tábà mute, máa tún gbé yín wálẹ̀ o.
Tẹ bá nǹkan tó ṣẹlẹ̀ ní Port Harcourt, ẹ̀yin náà lẹ gbé fídíò yẹn síta tí àwọn Fúlàní bá wọn lérí.
Mr Jimoh, ẹ mute, ẹ mute náà.
Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín sà lórí fóònù. Mr Jimoh wà lélẹ̀ báyìí.
So gbà tí àwọn people yẹn ṣe tán ní pé wọ́n fẹ́ lọ confront tí Fúlàní kọ lẹ́tà sí wọn, wọ́n kọ lẹ́tà sí wọn, wọ́n dẹ̀ wá. Àwọn yẹn dẹ̀ ṣe kí ni, wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ tí wọ́n jẹ́. Lẹ́yìn ìgbà tán ṣe show yẹn tán, wọ́n ṣe kí ni, wọ́n pe ọ̀gbẹ́ni tó ní "I dey carry dirt dey waka, dirt dey my pocket."
Dirty water.
So I no fear anybody. Àwọn military wọ́n wá gbé, wọ́n ti gbé, ó ṣe fídíò, ó ṣe gbogbo ẹ̀, wọ́n ti wá gbé òun o. Ó ní bó ṣe ń dé ọ̀dọ̀ wọn, wọ́n ṣe kí ni, control náà tún wá pé ọ̀gbẹ́ni tẹ́ gbé yẹn o, ẹ fi lẹ̀.
Àdá fún yín.
Ó kèé sí ó nǹkan mo sọ pé àwa Yorùbá ò dá. Ẹ mọ iye àwọn èèyàn tí wọ́n pa, wọn ò dẹ̀ fi pamọ́, wọ́n gbé ojú wọn síta. Tí wọ́n gbé ojú Fúlàní kan tí Ìgbòho pa kán gbé síta. Ah, ìyà ó jẹ àwọn ọmọ Yorùbá. Ẹ bí èmi ò tó sọ̀rọ̀ rere o. Ṣé Amẹ́ríkà ti dé sí i. Tẹ bá wo fídíò tó nǹkan tó ṣẹlẹ̀ lánàá sí i, tẹ bá wo nǹkan tí Amẹ́ríkà pa mẹ́ yẹn, very soon sí civil war máa ṣẹlẹ̀. Civil war ó máa ṣẹlẹ̀. Sẹ́ni bọ́n ṣe ń bọ̀ báàdì wọn bẹ̀ yẹn, tí wọ́n pariwo tán ké, tí wọ́n sábò wá sọ́dọ̀ wa yẹn, wọn ò wá sọ́dọ̀ wa pé bóyá pé wọ́n fẹ́ sá pamọ́ o, wọ́n bò wá sọ́dọ̀ wa láti bá wa jà ni.
Tí àwọn Yorùbá tó bá gbọ́ sí i.
Kí ní àtẹ́wọ́ yẹn mi ìmọ̀ ṣe kò sí tí mo mọ̀ ṣe. Ọlọ́run ṣàánú fún mi lọ́wọ́. À ń gbọ́ yẹn, sọ̀rọ̀ yín.
Everybody kẹ́ tètè lọ gbé ara dì. By time from now till January, wàhálà ń bọ̀ nílẹ̀ Yorùbá, wàhálà gidi.
Wọ́n ti lé wọn ní bọ́ọ̀lù, wọ́n ti sá wá.
Wọn ò lè máa bombard wọn bẹ̀ yẹn. Ṣé àwọn tí wọ́n tí ẹ̀mí àwọn gbogbo wọn jáde síta, àwọn alágbára wọn jáde síta pé wọ́n amnesty lè kẹ́ ẹ ṣe fún wọn, amnesty lè kẹ́ ẹ ṣe fún wọn. Àwa dẹ̀ dákẹ́, à ń wòran. Kò sẹ́ni bọ̀ ló lọ pé a tó lè sọ pé kí ló fẹ́ fa amnesty.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, bàbá wa. Ká tó sáré gbé call ẹlòmíì àti má. Ẹ ṣe gan.
Gbogbo kọ́wọ́ gbogbo ó máa wá sí TV station ní very useless Gumi. Ó máa wá sí TV station, ó máa sọ gbọ́ dákúdákú yẹn. Ẹ ní gbọ́ kí Yorùbá youth, ẹ ní gbọ́ kí Yorùbá elders, ẹ ní gbọ́ kí anybody wọn kọjá kọ́ wá ta kárọ̀ wá ta lẹ́jẹ̀.
Bá mi ṣe ọ̀nà tó lọ sí ìwà òun lẹ́ ń wọ̀.
Ẹ wo ìyá mi.
Ẹ ṣeun, ẹ ṣeun gan. Yàrá múlíkà yẹn ní sùúrù o. Bóyá Aláàjì àbí kí lorúkọ yín? Staff lẹ́yìn. Bóyá Aláàjì àbí kí mo rẹ́ nìkan tó wà lókè yẹn, kí lorúkọ yín?
Kí n lọ Lọ́lá Ọlásùnkànmí.
Ó dẹ̀ gbóhùn sókè.
All right, Yorùbáwùyí, mo kí yín. Ladies and gentlemen, I'm going to start with an announcement. Bẹ́ẹ̀ni, kéré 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 ó fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà and mo address àwọn Yorùbá in particular. Tí ẹ bá wà ní United Kingdom, please, ó ní protest kan tá a fẹ́ ṣe ní on the 13th of December 2025, and it has to do with insecurity tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ get me sìn? So tí ẹ bá wà around at exactly 1 p.m. ní ibì kan tó ń pè ní Trafalgar Square, bẹ́ẹ̀ ni, ẹ darapọ̀ mọ́ wa. Ẹni tí ó bá dákẹ́ títí ẹ máa bá dákẹ́ o. Ẹ gbọ́, a sì gbà pé Trump tó náà ń bọ̀ is more like a prayer answered, but a gbọ́dọ̀ dákẹ́. We are too quiet because láti gbà tí Trump tó ti send the tweet yẹn, gbogbo jàǹbá táwọn kìíní burúkú tó ń pè ní Fúlàní yẹn ṣe, ẹ ó tún lọ sókè sí ni. Bẹ́ẹ̀ ni, àìdẹ̀ tí rí àríṣà pé àwọn Americans wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pa wọ́n lára. Ẹ get me sí? So because of that, we need to make our voice heard ní gbogbo àgbáyé. Ẹ get me sìn? Hopefully few media houses ní United Kingdom náà máa wà bẹ́ẹ̀. Ẹ get me? But the more the merrier. Ẹ̀yin tẹ́ bá wà ní Germany, ẹ̀yin tẹ́ bá wà ní Ireland, ẹ̀yin tẹ́ bá wà ní America, please, you have to do the same as well. Tó bá possible, kẹ́ tó lọ sí àwọn embassy, kẹ́ kọ lẹ́tà, because kí ni ká ti gbọ́ ó jẹ́ pé Nigerian government wọ́n send your delegation láti bá American government sọ̀rọ̀ lórí insecurity Nigeria. Ọmọ Fúlàní òun ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mú kókó ló fi ṣe leader fún wọn.
Ẹ Nuhu Ribadu.
Ṣé ìyẹn bọ́ sí màmí? Ṣó make sense? I don't think ó make sense because Nuhu Ribadu kò ní lè ta àwọn èèyàn ẹ̀. Get me say?
Àwọn ń tara wọn.
There are a lot of names tó yẹ pé kò ní lè múlẹ̀. Tó bá yẹ pé bóyá ààrẹ wọ́n mú somebody that is very neutral, mostly èèyàn kan láti bí àbí Benue àbí Plateau, ẹ get me sìn, wọ́n á já wọn, wọ́n máa list orúkọ báyìí ni.
Wọ́n ti kọ́ àwọn orúkọ síta, kódà mo ti record ẹ̀, mo máa àjùlẹ̀ láàárọ̀ lágbára Ọlọ́run. Wọ́n ti kọ́ àwọn orúkọ,